Naomi, ṣe tí ń sáwọn oúnjẹ yẹn lọ?
Bẹ́ẹ̀ ni mà, ó wà lórí iná.
Ó wà lórí náà àbí? Ṣé everything ṣáà ti ń set bọ̀? Ẹ mú kan, ẹ wọ́n máa lọ sí kitchen. Kẹ́ máa lọ dáná lọ. Èmi á lọ máa fi yẹn mọ́ ẹ. Hello, baby.
Hello, Ramola? Yeah, mo ti wà ládùúgbò yín.
Oh, ó ti wà ní estate wa. Okay, ó mú nǹkan fún mi ní bí i 20 minutes kí n fi sáré dress up.
20 minutes? Okay, no problem, má dúró.
All right, darling. Màá pè tí màá ti ṣe tán. Bye, I love you.
Ó ní ká dúró 20 minutes. Ó kì í múra. One over there. Okay. It's the left. Okay.
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ gangan náà tí table ṣe empty báyìí? Ẹ tí set table, ẹ tí ṣe kankan.
Ẹ wọ́n tiẹ̀ máa set ẹ̀ nù torí Rọ̀mọ́lá ti sọ fún mi wípé oúnjẹ ti ready. Rọ̀mọ́lá dà?
Wọ́n wà lókè, wọ́n múra lọ́wọ́.
Ó múra. Kí ni ìwọ wá ń ṣe?
Ẹ mo lọ ṣílẹ̀kùn fún àwọn àlejò.
Àlejò wo?
Wọ́n wà ní pálọ̀ pẹ̀lú daddy.
Ó wá lè sọ fún mi.
Tó máa béèrè lọ́wọ́ ẹ̀ ńkọ́?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ṣé sitting room kejì náà wà?
Bẹ́ẹ̀ ni.
Ṣé mo máa sọ fún yín pé ó yọ̀dẹ̀?
Big Daddy, ẹ yẹn lọ bá Big Daddy kẹ bó àlejò wọn. Wọ́n gbé kíní lọ́kọ́ lọ kí kò lọ pé àmọ́ ẹ̀rọ ọmọlákó wá set table. Máa yọjú sí wọn sìn.
Ẹ arákùnrin, àní ohun tẹ́mi ń gbìyànjú àti sọ ni wípé n ò rí ojú yìí rí nínú ẹbí wa rárá àti rárá. Tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni pé tọ̀ ìwọ ni àwọn tí ń wa ọkọ̀ olómi wọná lé wá ni o àti lómi fọ́jọ́ gbéyàwó. Bó bá sì jẹ́ pé ẹ̀yìn ìgò ọtí lọ wá kí ọbẹ̀ já àti káwọn tí ó gbọ́ tí náà àti nìní àmọ́ o ti ń jọba ń sà lójú mi gẹ̀. Àbí wọ́n ni báńsà búrẹ́dì tí ẹ̀yìn òṣùpá ń lò? Àbí ẹ̀yìn orò pé mi tó ní ìdí báńsà fún wẹ́ẹ̀dì? Gbogbo ẹni mo ti ṣe. Wọ́n àfẹ́ báńsà ayé ti lajú sórí ẹ̀yìn mọ́mọ́ ẹ̀yìn DPO mo ti wá sọ fún ni òun lọ́wọ́ kó security fún wa tìbọntìbọn. Wọn bọ́mọ náà dájọ́ wọ náà hall láì ṣe pé wọ́n bá fi wé pè. Nígbà tí eré kò ṣe pàtí tó hàǹgì gbogbo àwọn ọlọ́pàá sójú ọ̀nà ni àwọn tó sún sẹ́ẹ̀lì pọ̀njọ́ náà lọ́hùn ó sún sẹ́ẹ̀lì o.
Daddy, èmi kọ́ ni bouncer yín sir, èmi ni ọkọ ìyàwó.
Yes. You?
Èmi lè expect.
You mean me àbí you mean you?
Ẹ̀yin sir, ẹ̀yin ni mo wá kí, èmi ni fiancé ọmọ yín Rọ̀mọ́lá, èmi ni ẹ̀ expect lẹ́yìn.
I disagree totally and deeply. Ìwọ níbo tí wà yìí eléyìí náà tó kó gẹ̀rù yìí láéláé o ti sí léyà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Èmi ni sir, èmi ni Adébáyọ̀.
Ìwọ kọ́ ni sà, ìwọ kọ́ ni sà, ìwọ kọ́ ni òkété. Bóyá bòmí lọ ń lọ tí wọ́n ti fẹ́ ṣe wẹ́ẹ̀dì tó ti wọ́ jọkọ̀ ìyàwó ń bẹ̀. O lè jọkọ̀ ìyàwó kọ wà báyìí àbí kí ni sẹ? Ẹ dákun ta lọ́wọ́ ẹni ẹgbàá mi ò jẹ. Ẹ̀hẹ́n, Ọlọ́run ṣeun, dákun, òwò má bọ̀, má bọ̀, má bọ̀. Ara mi èrírí, mo ti rérí olóògbò látẹ̀ o, mo ti rérí olóògbò látẹ̀ o. Òun rèé o, òun rèé, òun tí mo rí rèé. Bambi.
No, ẹ̀yin mo rí mo rí fiancé mi.
Mi ò gbọ́.
Èmi ni Adébáyọ̀ Roland. Èmi ni fiancé Rọ̀mọ́lá.
Àwọn ò expect ìwọ irú eléyìí kọ́ là ń expect. Ah, irú èèyàn báyìí. Ah, kí ló porúkọ rẹ̀?
Èmi ni Adébáyọ̀ Roland.
Ọmọ.
Adébáyọ̀ Roland.
Adébáyọ̀ Roland.
Adébáyọ̀ Salami àbí Adébáyọ̀ Tìjání?
No.
Ẹ jọ̀ọ́, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Kí ló dé tẹ̀ fẹ́ máa forúkọ olórúkọ tẹ̀ fẹ́ máa fi gbáyàn kiri? O fẹ́ wá forúkọ yẹn jáde ń bí àbí? Kí ló ṣẹlẹ̀?
It's a fraud.
Mommy, you're getting it wrong. Èmi ni fiancé Rọ̀mọ́lá.
Bá tún gbọ́ tó bá níwọ̀ ní France ọmọ tèmi, irú ìwọ pẹ̀lú bó ṣe rí.
Kódà ìwọ yìí, eléyìí.
Mi ì purọ́ fún yín ẹ.
Mo ti ẹ jáde ọ̀jáde mo ti ń gbìyànjú àti wá fún ní pẹ́tọ̀ bóyá ní ìdí bá ń sà lọ́jọ́ ni mo sọ fún pẹ́tọ̀ ọ̀gá ọlọ́pàá mo bá sọ̀rọ̀ ó ti fún mi ní security tìbọntìbọn wọn fẹ́ bá ń sà.
No, I get it wrong. I'm the one you're expecting. Èmi ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tí mo gbọ́?
Èmi máa mọ bí tọ́jú mi máa mọ bí tábà ti rí lèyí. Abẹ́ẹ̀dẹ̀ ni ló bá dẹ̀ lóhùn ni òun ni Adébáyọ̀ Òun ọkọ ọmọ wa, òun wá wo fiancé òun.
Adébáyọ̀ He was sparking and speaking.
Sorry, excuse me, who are you?
Adébáyọ̀ Roland is my name. I'm the fiancé to Romola.
Adébáyọ̀ Salami àbí Adébáyọ̀ Tìjání?
Adébáyọ̀ Roland.
Ọ̀rọ̀ ó ti ń tẹnu mọ́ bí ẹni lu dàkó.
Adébáyọ̀ Roland.
Bẹ́ẹ̀ni sir.
You.
Bẹ́ẹ̀ni sir.
Ọ̀dà.
Ṣé ó máa jáde lẹ́rọ àbí ò fẹ́ jáde lẹ́rọ? Ṣé ó fẹ́ jáde lẹ́rọ?
No.
Mò ń bọ̀. Ah, mò ń bọ̀, mò ń bọ̀.
Have I done anything wrong, sir? Ṣé mo ṣe anything wrong?
No, wait, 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 wait. You are.
Adebayo Roland, that's my name.
Kò lè jẹ́ òun àbí ẹ̀ wọ́n náà gbọ́ bó ti ń sọ̀rọ̀ wọlé yìí.
Okay, look, young man, I will advise you to leave my house now before I invite the police and get you arrested for impersonation.
Sir, we're making a mistake here, sir. Ask your daughter. I am her fiancé. Ẹ̀yin ni mo wá rí, ẹ̀yin ni mi lè expect.
Báwo ló ṣe wọlé lọ́wọ́?
Kò yé mi, mo kẹ bá ní. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀, kò sí wàhálà.
Yeah, please, just leave.
Ẹ má bínú sí.
Wọ́n má lè.
Òun dà.
Òun dà, àbí?
Òun dà. Ah!
Òjé, òjé.
Kí ló wà
O ti rí pé àyẹ́ wa kì í sí dáadáa ní ìgẹ̀ wa fẹ̀ sí ọmọ tálíkà. Ẹ wo pé dàbí akàn tí mọ́tò pa lọ́nà Ìkòròdú. Wèrè tó bẹ̀sẹ̀ rí.
Abẹ́ ìwọ náà, èyí náà máa wọ ẹgbẹ́ tẹ́ máa fi jẹ́ kú sí
Èmi mo bá wèrè náà lé nì, mo bá nì.
Torí pé aṣọ ńlá kọ́ là ńlá. Ẹ má fojú kéré mi, ẹ̀yin kọ́ lẹ dá mi. Ìwọ kọ́ ló dá mi o. Dákun máa rò mí pin. Torí pa aṣọ ńlá kọ́ là ńlá. Ẹ má fojú pa mí rẹ́. Ẹ̀yin kọ́ lọ́lọ́run mi. Àròpin tèèyàn.
Ẹ wọlé.
Àròpin ní tẹ̀dá. Àròpin ní tèèyàn o. Àròpin ní tẹ̀dá o.
Bóyá I've been calling your phone. Oh, what happened now? Mi ò mọ anything. Èmi kàn lọ sókè, mo lọ change ní kí n tó désàlẹ̀ ni mọ̀mísí sọ pé o ti wá, o ti lọ. Mo mọ nǹkan tó ṣẹlẹ̀ náà. What happened? Adébáyọ̀. Adébáyọ̀.
Ẹ̀gbọ́n.
Adébáyọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí Báyọ̀? Mi ò understand gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ mo ó pè mí, mi àti ẹ̀ sọ̀rọ̀ lórí fóònù nígbà tó ń bọ̀ náà. Mo kàn ní kí n sáré lọ change lókè kí n lè tó sọ̀kalẹ̀, wọn ló ti wá, ó ti lọ. Mi mọ kí nìkan tó ṣẹlẹ̀.
Ẹ lọ́mọ ìsìn wá sọ pé mi mọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ mi pa. I decide láti jẹ́ kí ọ̀rọ̀ eré báyìí ni. Wọ́n bí ṣe wọ́n bí wo fíìmù.
Gbọ́dọ̀.
Ṣé wọ́n yìí náà lọ sọ́dọ̀ family ìyàwó yìí tó wá síbí?
Ṣé wọ́n ní between 10 and 12 ni? But tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni, kí ló tó wá múra tó yìí, ṣé wọ́n ló níyàwó ni?
You know I need to look good. At least wọ́n ti kọ́ wá nílé àná, wàá mọ̀ pé èèyàn ńlá la jẹ́.
Jẹ́ kí n fi mú nǹkan tó ń pè ní èèyàn ńlá tí ẹ change.
Ẹ ní sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀. Ṣé gbogbo nǹkan tí mo sọ wọlé yẹn kò dé inú mi? Ṣé ẹ rí tí mo ṣe sọ yẹn? Ibi kan rí wa bíi èèyàn ńlá, bẹ́ẹ̀ náà ṣe ń wò wá ní ìdílé àwọn Ọ̀rọ̀mọ́lá.
Of course. Báwo ni kò ṣe tún rí wa?
Bó ṣe mi rọ́kàn mi, kò bá wù mí kẹ́ lọ tẹ́ ẹ ṣe wà yìí.
Ah.
Yes.
So tí bá máa múra bí pé mi ò lówó, máa múra báyìí.
Oh my God. Ẹ ṣe jẹ́ ká try. Ẹ mọ plan tèmi o. Plan mi ni pé tẹ́ ẹ bá lọ báyìí, tá a bá débẹ̀, a máa wábi kan dúró sí ẹ̀yìn àwọlé. Náà ẹ jẹ́ ká tiẹ̀ wò bóyá tó bá tiẹ̀ rí yín tẹ́ ẹ ṣe wà yìí, wọ́n máa gbà yín tẹ́ ẹ ṣe rí yàtọ̀ sí pé bóyá ìròyìn tó ti ń gbọ́n pa yín. Yes.
So all right. Kí n múra lọ sílé àná bí ṣe wà.
Of course I know what I'm doing.
So tí bá tiẹ̀ wá fẹ́ ṣe bí ìgbà tó yẹ pé tálíkà ni wá, bí ṣe máa múra lọ rè, mi ì lè wọ shirt and trouser ni.
Ẹ̀gbọ́n mi, ẹ ti gbàgbé òwe Yorùbá. Òwe Yorùbá sọ wípé ìyàwó burúkú ló ṣe é fẹ́, àna burúkú ò ṣe é ní. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti run sínú family kan tí wọn ò mọ̀ pàna burúkú náà lọ bá pàdé mẹ́ torí package tí wọ́n gbé wọ bẹ̀. Wọ́n á ṣe dáadáa sí wọn. Àmọ́ nígbà tí nǹkan bá bàjẹ́ tán wá bá wọ́n máa kọ̀yìn sẹ́ni yẹn. Kò sí ní ọ̀ṣẹ́ lè love ẹni yẹn tó marriage yẹn máa break padà.
I don't know if I agree with that.
So kì í má change ṣe kí n máa lọ sílé àná báyìí kí mo fẹ́ lọ meet parents ẹ̀ for the first time.
Mo fẹ́ bẹ̀rẹ̀ question, ṣe ẹ love Ramola dáadáa?
Of course I do.
Ẹ love Ramola dáadáa?
Yes.
Tẹ bá love Ramola, ẹ jẹ́ ká lọ tá a ṣe wáyé. Yeah, we have to do that. Ẹ̀gbọ́n mi ni mo love ẹ̀ gan. I wouldn't want him to just run into any family anyhow.
So nǹkan tẹ́ ẹ̀ ń try láti sọ ni pé ṣe ni Báyọ̀ disguise wá sílé wa.
He planned everything.
Ah! Ẹbí bá mi, ẹ bá má ti ṣe báyẹn ọkọ, ẹ bá má ti ṣe báyẹn. Why now?
I just said it now. Love tí mo ní sẹ́gbọ́n mi pọ̀ gan. Mi ò kàn lè jẹ́ kókò dédé fẹ́ anybody láti inú ilé kan anyhow. Ẹ ń sọ fún mi pé ok, nítorí pé wọn ò mọrú èèyàn tó jẹ́, nítorí tó ṣe múra ni wọ́n ṣe da omi sí ẹ̀gbọ́n mi lórí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹ mọ nǹkan. Ṣáà jẹ́ kí n lọ rí ẹjọ́ tó yẹ lọ. Báyọ̀.
Sí, ẹ wo, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ no, ẹ jẹ́ kí n lọ yọjú sí.
Sí, ẹ mọ ṣẹlẹ̀, ẹ mọ ṣẹlẹ̀. Advice mi ni. Ẹ rí pé inú ń bí gan.
Ah, jẹ́ pé
Èmi máa mọ tí màá ṣe, máa bá sọ̀rọ̀, máa lọ bá wọn sọ̀rọ̀ fúnra mi.
ọjọ́ ẹ bá mi bá sọ̀rọ̀ ìjọ tó yọ lọ, ẹ bá mi bá sọ̀rọ̀ kó jọ kó kúkú dáríjì mọ́ mi rè, kó kúkú jọ tó yọ lọ, ẹ bá mi bá sọ̀rọ̀ ìjọ tó yọ lọ, abẹ́ jẹ́ kí n lọ bá sọ̀rọ̀ fúnra mi.
Fine. No. Ok, ẹ mọ ohun tí ó máa ṣẹlẹ̀. Èmi máa bá sọ̀rọ̀. Òun máa pè yín.
Ẹ jọ̀ọ́ tó yọ lọ, ẹ má jẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n lọ bá ẹ kọ́ mi, ẹ jẹ́ kí n lọ bá, ẹ jẹ́ kí n lọ bá sọ̀rọ̀, ẹ jẹ́ kí n explain ara mi.
Can you just leave, please?
Ah, ẹ bá mi.
No, I'm only saying this. Come on, to jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ tún aggravate ni o.
Ẹ jọ̀ọ́ kí n kọ́ ni kíní yìí. Ah, ẹ jẹ́ kó há. Ẹ jọ̀ọ́ tó yọ lọ, ẹ jẹ́ há. See, I can't be without him. I can't live without him. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ẹ tiẹ̀ jẹ́ kí n explain ara mi fún bóyá ó tiẹ̀ máa reason pẹ̀lú mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, let me just see him, ẹ jọ̀ọ́.
Ṣé kí n bá yín sọ̀tọ̀ ọ̀rọ̀? I cannot talk to him right now. Mi ò lè fi lẹ̀ tẹ̀lé lọ síbẹ̀ yẹn báyìí lọ bá. Ẹ rí condition ẹ̀ náà.
Ló dá mi o,
Kò sí wàhálà.
dákun máa ro mí.
Ó máa pè yín.
Torí pé aṣọ ńlá kọ́ là ńlá. Ẹ má fojú kéré mi, ẹ̀yin kọ́ lẹ dá mi. Ìwọ kọ́ ló dá mi o. Dákun máa ro mí pin.
Rọmọlá báwo? Rọmọlá.
Torí pa aṣọ ńlá kọ́ là ńlá. Ẹ má fojú pa mí rẹ́. Ẹ̀yin kọ́ lọ́lọ́run mi. Àròpin tèèyàn, àròpin ní tẹ̀dá. Àròpin ní tèèyàn o, àròpin ní tẹ̀dá o. Má rò mí pin, ìwọ kọ́ ló dá mi. Má fojú kéré mi, ìwọ kọ́ ló dá mi.
Òun ni mò ń pe ọmọ yín tí ò dá mi lóhùn yìí o. Ẹ tí ẹ bá mi kàn pé bóyá ó máa tiẹ̀ dẹ́yìn lóhùn ẹlẹ́yìn jáde, ẹ má pẹ́ o. Torí ọlọ́run máa jàrá burú tó tilẹ̀kùn mọ́rí fúnra rẹ̀ ẹnu lẹ́sìn tí mò ń kanlẹ̀kùn tí ò dáhùn. Ẹ
Ojú mo ṣe ń wò ẹ́. Ilé yìí tó ń sọ yẹn, èsì Bọ́lá máa sọ yẹn, tí bá dé àmà yanjú ẹ̀. Company tí mo sọ fún ti invite me to wá defend contract pẹ̀lú ń lọ sí ilẹ̀ lọ pẹ̀lú bẹ́ẹ̀. Tí bá ti lọ defend ẹ̀ tí mo padà dé, ètò mẹ́nu kan yẹn, àbọ̀ àbá mi. Jẹ́ kí n lọ síbẹ̀ yẹn.
má pẹ́ o. Ṣé èyí tí Rọ̀mọ́lá ṣe fún mi ṣó bójú mu? Ṣé èyí tí wọ́n Rọ̀mọ́lá ṣe fún mi ṣó bójú mu?
Sir, I promise you, tẹ́ bá fún mi ní contract yẹn, mi ò ní ever disappoint yín, màá ṣe dáadáa. Even gan, beyond your imagination ni màá ṣe. Màá ṣiṣẹ́ yẹn tó máa fún àyẹ̀jọ́, ẹ jẹ́ kó bọ́ sí lọ́wọ́ sir mi, sir.
Ọlọ́wọ́ akọ àmọ́ màá ní kí secretary mi pè àfihàn finance.
Thank you, sir. Sir, thank you, sir. I'm very grateful, sir.
Thank you.
Ojúkòrò ìpojúkòrò jẹ́. Ojúkòrò kípojúkòrò jẹ́.
I'm very sorry. Are you Mr. Roland Adebayo? As in, like, I mean, are you the MD of this company? I'm just like, you are the head of this company.
Irú ìwà wo ló ń bẹ lọ́wọ́ ẹ? Tàbí ṣùgbọ́n kan kò sí níbẹ̀ o. Bó ti dúró nínú fọ́tò ló máa bára rẹ̀. Ìtànjẹ kankan kò sí níbẹ̀. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o, eégún ọ̀làrẹ́.
Chief, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Ọ̀gá ń bínú gan ni o. Wọ́n ń bínú seriously. Wọ́n ń bínú gan ni. Ẹ kí wọ́n ni.
Ẹ mú kí wọn. As a matter of fact, òun náà dá mi lóhùn dáadáa. Ẹ dúró. Àbí àwọn ni ọ̀gá tẹni kù ti máa rí?
Yes, Mr. Roland Adébáyọ̀ nìyẹn. Àwọn ni managing director wa ń bí báyìí. Àwọn ló ń supervise gbogbo everything, even gbogbo àwọn local government, gbogbo every local government tá a wà, àwọn ló supervise everything. Àwọn nìyẹn.
Lọ́gàá yẹn.
Àwọn ni ọmọ chairman. Ìgbà tí chairman tí wọ́n ti retire, ọmọ wọn tó take over nìyẹn. Òun ló take up everything. Gbogbo ibi tá a ní sí, òun ló ń supervise everything. Wọ́n ṣe wà yẹn, à ń dédé rí wọn. A lè sọ pé bàbá ìgan náà máa wá. Òní gan wọn kò yọ ni. Wà á expect wọn, à ń dédé rí wọn. Kí wọ́n lè ṣẹlẹ̀?
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ má gbà mí ní o. Ọ̀nà tẹ máa ṣe gbà mí tí contract yóò ní bọ́mọ́ mi lọ́wọ́ lẹ máa ṣe báyìí o. Àmọ́ tí náwó, I have spent a lot of money, quite a lot of money. Kí wá ní kí n ṣe sí ẹ? Ẹ̀yin nìkan ni mo dẹ̀ níbi tí mo fojú jọ. Ẹ wò, kò gbọdọ̀ bọ́ lọ́wọ́ mi o. Ó yé mi, ó yé yín o.
Nǹkan tá a máa ṣe wà, bọ̀ yín náà ẹ má gbàgbé o. Ẹ má gbàgbé àdéhùn, ẹ má gbàgbé o. Because àwọn tó bid fún contract yẹn wọ́n pọ̀. Kí má yẹ kí n tàn yín, wọ́n pọ̀, chief, wọ́n pọ̀, but wọ́n kàn ń jarun pa ni. Àwọn yẹn ọ̀yà ni wọ́n ń bẹ́. But so ẹ fọkàn balẹ̀, but ẹ má gbàgbé àdéhùn. That is the most important thing between me and you. Màá sa gbogbo pa mi tí mo lè ṣe. I will try all my possible best. Ẹ jọ̀ọ́ chief, ẹ má gbàgbé.
Bàbá yẹn ni ọ̀gá ń ṣe.
Ọwọ́ ní náà. Ah, ọmọ kékeré olówó ni.
Ohun tó ṣe lànà lè padà wá bá ẹ wí lẹ́ni. Báwo ló ti rí sí? Kí ló fẹ́ sọ nípa ọ̀rọ̀ yìí? Ojúkòrò ìpojúkòrò jẹ́. Ọ̀rọ̀ tí ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré. Irú ìwà wo ló ń bẹ lọ́wọ́ ẹ? Tàbí ṣùgbọ́n kan kò sí níbẹ̀ o. Bó ti dúró nínú fọ́tò ló máa bára rẹ̀. Ìtànjẹ kankan kò sí níbẹ̀. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o, eégún ọ̀làrẹ́. Káfíńnì kádẹ́dá ni ẹ̀wọ̀n jákàdí ní. Káfíńnì kádẹ́dá ni ẹ̀wọ̀n jákàdí ní. Káfíńnì kádẹ́dá ni agbájákàdí ní. Agbájákàdí ní.
Kí lè wá ṣe fọmọ mi tó fi bínú tó tó bẹ́yìn?
Mi ì ṣe nǹkan kan fún un.
Tí ò jẹ tí ò wù, tó tún tilẹ̀kùn mọ́rí tí ò bọ́ ta.
Kò bọ́ ta o, kò bọ́ ta o. Mo dẹ̀ pé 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 mo kànlẹ̀kùn kànlẹ̀kùn, kò dáhùn. Ẹ́ mo tún bá bàbá ẹ sọ̀rọ̀, bàbá ẹ ò bá mi dá sí i. Òun mo ṣe ní kí n wá gbé yín o, grandma.
Èmi á yọjú sí i. Bí ò dá gbogbo yín ló wà débi lọ. Bàbá ẹ wà ń kọ́?
Ó ti lọ bí iṣẹ́, ó lóun lọ fún contract kan.
Agbójú rẹ Ọlọ́run pàdé.
Àmín.
Èmi á lọ yọjú sọmọ mi. Ẹ̀yin lẹ mọ̀, ẹ ti dánú gbé ọmọ mi ni.
Rọ̀mọ́lá, Rọ̀mọ́lá, ọkọ mi.
Rọ̀mọ́lá, grandma ló ń pè ẹ́, ó ṣàgbọ́hùn grandma.
Mọ́mí, ẹ fi mí sílẹ̀, mo ò fẹ́ rí anybody.
Rọ̀mọ́lá, ọmọ yìí máa pa mí ẹ́, torí tí bá bínú sí wọ́n á ní kinní kan ẹ́.
Gbogbo ẹ̀kọ́ náà ló gbà bínú. Ó kún kí wó rírí káwá rírí. Ohun tí ò ṣílẹ̀kùn ló máa mọ̀, ó máa ṣì fẹ́ mi. Ọkọ mi, ọkọ mi, ṣílẹ̀kùn fún mi. Máa lọ kóbi kóbi kóbi, ó máa ṣì fún mi. Ó nítorí tiẹ̀ gan lòun ṣe fẹ́ ṣe.
Lẹ́nu tiẹ̀, Rọ̀mọ́lá.
Máa lọ, máa lọ. Ó ti lọ.
Grandma, ṣé ẹ̀yin nìkan lẹ wà ń bẹ̀?
Ó ti lọ, ọkọ mi.
Ẹ ṣọ́.
Ẹ̀yin ọkọ mi, ọkọ mi, ará rẹ̀ sà rẹ̀ sà wọn bá jù ìran rẹ̀ sà kan òbí dúdú rí, gbogbo ọmọ ni wọ́n fi ń bí pupa. Ẹ wọ́n ló jẹun látànà, ó tilẹ̀kùn mọ́rí, ó jáde kàn ké tí ẹ dúró náà. Ṣé màmá ẹ ṣóṣe ẹ ni?
Grandma, tó bá jẹ́ pé mọ́mì ṣẹ̀ mí ni, ṣebí kò wá dáa. Mọ́mì ò ṣẹ̀ mí lásán. Mọ́mì ti bà mí láyé jẹ́.
Irọ́, ọmọ mi jẹ́.
Ah, ẹ wọ mọ́mì ti da ìrìn àjò ayé mi rú. Ìrìn àjò tí mo rọra ń tò bọ̀ níwọ̀nba ọgbọ́n ọmọ kékeré mi tí mo rọra ń tò, tí mo rọra ń fọpọlọ mi tò bọ̀ látàìmọye ọdún. Mọ́mì dẹ̀ mú gbogbo ẹ̀, wọ́n dẹ̀ scatter ẹ̀ lójijì. Ṣé báwọn àti dádì náà máa ń disturb mi pé kí n mọ́kọ wá, kí n mọ́kọ wá, pásíkò ti tó.
Bẹ́ẹ̀ ni èmi gan sọ.
Ó dẹ̀ lọ́mọkùnrin tèmi àti ẹ̀ta àtijọ́ ń fẹ́ra wa látàìmọye ọdún. Bó torí pásíkò tí ì tó, òun ni ò ṣe tí ì jẹ́ kí n mú wá. Ìgbà tó náà ti ń disturb mi sìn, mo dẹ̀ sọ fóun náà pé okay o, wọ́n ní kí n mọ́kọ wá. Òun náà dẹ̀ sọ pé okay, àsìkò ti tó, òun ready láti wá mọ àwọn òbí mi. Àdèjọ mọ́jọ́ sọ́nà. Mo sọ fún yín pé okay, àná ni o, wọ́n ti ready, òun náà dẹ̀ ti ń bọ̀. A ti filé pọtí, a ti fọ̀nà roka, a ti ṣe oúnjẹ lẹ̀ pé okay o, a fẹ́ dáná léni o. Èmi wà lókè, mo múra lọ́wọ́, òun lọmọkùnrin dé. Bí mọ́mì ṣe ní pẹ́pẹ́ sí kinní kan kinní kan, ìmúra sí ẹ̀, ìrínisí ẹ̀ kò dáa. Ó múra tálíkà, ó múra onídọ̀tí, pé ìmúra ẹ̀ pé bàbá ò bá tìyá mu, kinní kan kinní kan, kò lówó, àkóṣe ni, ìrankíran ni mọ́mì bá mú ọmọkùnrin náà bá dá mi lù lára, náà bá lè bọ́ta. Láì tiẹ̀ bìkítà nípa mi, láì tiẹ̀ béèrè lọ́wọ́ mi pé okay, kí ni nǹkan tó ṣẹlẹ̀, àbí kó tiẹ̀ pè mí sọ̀kalẹ̀ pé okay o, tiẹ̀ wá worú ọkọ tó mú wálé, kí wọ́n sọ pé okay, bó ṣe rí kọ́ yẹn, wọ́n kàn lè dànù ni. Àtàná ni mo ti ń pè báyìí tí ò gbé kọ́ mi.
Kò lè gbé kíní yẹn ti pọ̀ jù. Kí ló dé náà? Ṣáwọn ọmọ tálíkà tí wọ́n ṣẹ̀ ní tí wọ́n lè fóbìnrin mọ́ ni? Àti wípé ṣé òun ti mọlẹ̀ tó máa mọ́la? Ṣọ́mọ bí tárákùnrin yẹn tó sì lè dé lọ́la? Àwọn ò ṣe fọ̀rọ̀ ara tí wọ́n ṣírò kí wọ́n fi ìpìlẹ̀ tí wọ́n kó kán gbé sọ́tún báyìí, kán gbé sósì. Ṣé bó ṣe rí sí iná rí gbà yẹn? Ṣèbí fàkájà náà wọn náà ń bá kiri ńgbà náà. Nígbà tó dẹ̀ mọ nǹkan tí wọ́n ń ṣe, ṣèbí Ọlọ́run dá wọn lóhùn kan náà jẹ́ èèyàn. Tọ́mọ yẹn náà bá ṣe máa jẹ́ èèyàn lọ́la, ṣọ́ wọn mọ̀ ni. Àwọn Yorùbá máa ń sọ, wọ́n á ṣe aṣọ ńlá pẹ̀lú èèyàn ńlá. Òun ò rí bẹ́ẹ̀. Tọ́wọ́ ti bá délé, ṣebí wọ́n ni wọ́n mọ̀. Èmi máa bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n túbọ̀ mi ó dà lé lórí ẹni ẹlẹ́ni. Wàá gbàgbé nípa àwọn yẹn. Gbogbo ẹ̀ ló máa níyànjú. Ìṣe tèmi dé, máa gbé màmá ẹ̀ máa bá sọ tó jódodo ọ̀rọ̀. Ṣé wàá rọ́kọ ẹ̀ yẹn, a máa yanjú ẹ̀.
Grandma, àfi kó níyànjú.
Àníyànjú.
Àfi kó níyànjú o, mi ò lẹ́lòmíì lẹ́yìn ọmọkùnrin, mo dẹ̀ nífẹ̀ẹ́ gidi gan ni o.
Ẹ fọkàn ẹ balẹ̀.
Ah, ẹjọ́ bo ni kí n tún ti bẹ̀rẹ̀?
Rárá.
Ibo ni kí n tún ti bẹ̀rẹ̀ sí máa tó padà?
O kò débi kankan ṣẹ̀ṣẹ̀ lọ torí ti tó nǹkan ẹ ó ti gùn. Ọkọ tiẹ̀ nìyẹn. Ṣèbí wọ́n nífẹ̀ẹ́? Òun náà dẹ̀ nífẹ̀ẹ́.
A jọ nífẹ̀ẹ́ ara wa.
Ẹ ti fẹ́ra yín. Ilé ẹni ilé aláyọ̀ ni yóò máa jẹ́ fún ẹ. Màá wá bẹ́ẹ̀ kó mọ ńbẹ̀. Màá wá bẹ́ẹ̀ tọ́mọ. Ìyá jẹun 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 jẹun. Okun ni wọ́n fi ń gbé títa. Ó jẹ ògúnfe yẹn ó rọ̀ dáadáa.
Rọ̀mọ́lá, ó wá tilẹ̀kùn mọ́rí. Ẹ́ mò ń pè é, ìwọ, èmi ń kan ilẹ̀kùn, ó ṣílẹ̀kùn, ó mọ̀ ìyá tó ní. Tó bá yẹ pé orí mi bá tọ́nà lẹ̀ nígbà yẹn ni, màá fọ́ ilẹ̀kùn yẹn. Tí n bá wá fọ́ ẹ ní mo tún bẹ̀rẹ̀. Ẹ́ ó dẹ̀ wù abẹ́ mo dẹ̀ kọ́lẹ̀kùn títí títí. Obìnrin nìwọ náà o, ìwọ náà dẹ̀ máa bímọ. Ó máa bímọ o, Rọ̀mọ́lá, ó máa bí ọmọ. Kò burú. Tó bá dà bẹ́ẹ̀, máa ṣe ní.
Ọkọ mi, káàbọ̀ bàbá mi, káàbọ̀ ọkọ mi, báwo ni iṣẹ́?
Maria, káàbọ̀.
Kí ló dé ojú ẹ̀kọ́ rẹ lọ́wọ́?
Ìyá Rọ̀mọ́lá, Ìyá Rọ̀mọ́lá, sọ pé mo ti máa ń sọ fún ẹ lọ́rọ̀ ìbínú ẹ yìí. Sọ pé mo ti máa ń sọ fún ẹ pé nǹkan tí ìbínú ẹ máa dálẹ̀ ẹ̀wọ̀n ò ní lè ka o. O ti fi tiẹ̀ kú bá mi ń sìn.
Ìwọ tún lè léyìí ń lọ ilé àtúbáyà rẹ̀ báyìí. Ìhun tẹ̀ sọ òye mi. Kí ni mo ṣe kọjá èyí tó wà nílé?
Kí ló ń tún ṣe?
Kí ni mo tún ṣe?
Mami, ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. Lánàá ni àfẹ́sọ́nà ọmọ yín wá sínú ilé yìí.
Ìyẹn ọkọ Rọ̀mọ́lá, àfẹ́sọ́nà ẹ̀.
Bẹ́ẹ̀ ni màmí. Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ ó débi lóòótọ́ náà nǹkan tọ́mọ yẹn wọ̀ náà ó kú díẹ̀ káàtó. Ẹ ṣùgbọ́n èmi tiẹ̀ ní kó jókòó ká tiẹ̀ sọ̀rọ̀. Màmí, ìyá mi bá fà kíkọ́ rí o. Kò sí nǹkan tó fi ọmọkùnrin wé. Ó pè ló lè, ó pè ní jágùdà, ó pè ní adáná, kò sí nǹkan tó fi wé. Ẹ tiẹ̀ ní sùúrù ká tiẹ̀ gbé jókòó níbo.
Ó bá ọmọkùnrin yẹn jà.
Kò sí nǹkan tí ò fi wé màmí. Báwọn bá rí ẹ, ìyá mi gbé omi. Ah, ah, ìyá Rọ̀mọ́lá, ah, ah. Ó gbé omi báyìí ní bọ́kẹ́tì màmí, ó lè yíjà lọ́wọ́ yẹn lórí. Ọmọ ìbá bínú lọ.
Ìwọ dẹ̀ sọ nǹkan kan sí.
Màmí, ibi tí mo bọ́rọ̀ bọ̀ lélẹ́yìí o. Contract mo ti ń lé for how many months now? For over how many months now? Tí mo lọ síbẹ̀ lé pé kí n lọ defend. Ǹjẹ́ máa dé ọ́fíìsì màmí pé tọ̀ kí tí ẹ lọ defend nǹkan tí mo wá defend o pé wọ́n ní ọ̀gá yìí kì í sábà sí nílé ẹ gbà mí ló kọ́ máa akọ̀dédé wọlé kì í sọ fún anybody. Mo ní ẹ ok, èmi tiẹ̀ ní luck pé èmi tiẹ̀ bá ní ọ́fíìsì pé nǹkan máa da náà nìyẹn. Ǹjẹ́ kí n máa wọlé màmí pé ẹ good morning sir, ẹ hello good morning, ló bá ní kí n jókòó. Tí máa gbójú sókè màmí ló bá jẹ́ ọmọ tí obìnrin yìí yí omi dàlẹ́ lórí. Ah ah, mami, ẹ jẹ́ mọ̀ pé bàbá ọmọ yìí ní chairman company, òun tí wàá fẹ̀yìntì, ọmọ tí obìnrin yìí dá mi lórí ni MD ń sìn Adébáyọ̀ Roland. Èmi ló ṣe bí o. Ṣé nígbà tó máa gbójú sókè tó máa rí mi báyìí? Mami, iná eruku tó ń jáde nínú ojú ẹ̀ méjèèjì, nínú ẹyin ojú ẹ̀ sí mi báyìí. Mi lè describe fún yín. Ara mi, mo ṣe, ẹ wo, mami, mo ṣe ń bọ̀, inú mi ń ru ni. Ojú ọlá mami lọ́rọ̀ ìjòkó. I have spent close to 20 million trying to defend that contract, mami. Ẹni kan tó bí ní sọ ayé mi dà. Ah! Ooo, Yàrá Mọ́lá, Yàrá Mọ́lá, Yàrá Mọ́lá. Ojú ọlá mami tó wà lórí ìjòkó. Ojú ọlá mami tó wà lórí ìjòkó. Ìbínú tí mò ń gbé bọ̀ láti ìta yẹn. Bẹ́ẹ̀ mi ṣe ń gbóná bí mo ṣe ń bọ̀ láti ìta yẹn. Ó sì bẹ́ẹ̀ ni pé tí wàá wọlé kí I would have taught you a lesson. Kí n fling the rest one after the other. Kò tó pa mí finally.
No, kí ni nǹkan tẹ́ fẹ́ sọ? Ẹ fẹ́ try láti defend ara yín àbí? Ẹ lè excuse kankan. Ṣó tán àbí òtọ̀? Ohun gbogbo ẹ̀ ló ti délẹ̀ yìí. Ẹ wo nǹkan tẹ́ tún ṣe fún dádì náà. Mo sọ, mo ní Adébáyọ̀ tèmi tó wá síbí báyìí kò ń ṣe ẹni tẹ́ rí yẹn. Ẹni tí mo mọ̀ dáadáa bí ẹni mowó ni. Relationship àtọdún mélòó? Ọmọ onílé ọlọ́nà tí mo mọ iye, tí mo mọ nǹkan tí bàbá ẹ̀ worth, òun fúnra ẹ̀ gangan mo mọ nǹkan tó worth. Èwa ni ẹ kò ṣe rí mọ́yàn, kò dáa, aṣọ ò dáa, bàtẹ ò dáa, kíní kan ò dáa. Ṣaṣọ ńlá lèèyàn ńlá ni. Ṣé ti rí?
Àti ìyá àtàbí àti bàbá àtọmọ, ẹ wọ́n bẹ́ẹ̀ ṣe bá yẹ wá jẹ́ papọ̀.
Ojú fún jágbọ́n. Ah, hey, mami, contract.
Mojísọ́lá, Mojísọ́lá, ẹ kí ló dé ò lọ́rọ̀ lẹ́nu? Ó ti pọ̀ jù. Domi lọ́mọlọ́mọ lórí bẹ́ẹ̀ yẹn. Ṣé ìwọ mọ̀ pé èèyàn kì í ṣe iṣu káṣẹ́ wò? Òtútù gbàgbé òwe àwọn àgbà wípé aṣọ ńlá òun kọ́ lèèyàn ńlá. Èyí ẹlòmíín wà kárí ni wọ́n ní kárí ni lóde òtó kábánidélé wàrẹ́ lómi yòyò yẹn ń ta bá délé ìgbélé ẹ̀ṣẹ̀rẹ̀. Ẹlòmíín kò dẹ̀ mọ̀ pé pàápàá àwọn ọkùnrin wọn dàbí wà, àwọn obìnrin ló ní yẹnyẹnyẹn.
Ẹ wò grandma, kì í ṣẹjọ́ mi. Tara mi lèmi náà rò dé bẹ́ẹ̀. Torí mo mọ̀ ìyà tí mo jẹ pẹ̀lú ọkọ mi. Mo mọ ohun tí ojú mi rí ká tó dépò tá dé yìí. Ó ní mo ṣe wá ń sọ wípé ọmọ tọ́mọ mi bá máa fẹ́, ó gbọ́dọ̀ jẹ́ ilé olówó lọmọ mi náà ti máa lọ́kọ. Kò gbọ́dọ̀ tún ríru ìyà tèmi jẹ. Gbogbo abiyamọ náà ló máa ń gbàdúrà pé ìyà tí mo jẹ ọmọ mi ò gbọ́dọ̀ jẹ. Nǹkan tó mú mi ṣe ohun tí mo ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin gbàgbé ni wípé èní la rí, kò sẹ́dá tó mọ̀la. Tálíkà tálíkà tá à ń wí yìí, tálíkà má kú ìyá o, àjẹ́ pé wọ́n ti wáyé ìyà, àwọn ò lè níyàwó mọ́. Ṣé wò mọ̀ pẹ́ lòmíì ìran ẹ̀ báyìí tálíkà bí èkúté ṣọ́ọ̀ṣì, ó lè jọmọ wọn báyìí lọ́lọ́mọ á gbé dìde. Àmọ́ kó tó di pé gbé dìde yẹn, nígbà tí ìran wọn kì í ṣolówó, láti bẹ̀rẹ̀ tálíkà ló ti máa bẹ̀rẹ̀. Ó dáa, pàápàá sí wọ́n fi ara tí ń ṣírò wọ́n pẹ̀lú ọkọ ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ṣe wá sí lẹ́wà ń gbà yẹn? Ṣebí tálíkà ní ìfàkájà lẹ fi bẹ̀rẹ̀. Àmọ́ gbàtẹ́jọ́ mọ nǹkan tẹ̀ ń ṣe, ṣe bẹ́ẹ̀ rí pé ẹ gòkè. Bẹ́ẹ̀ yẹn ò bá mọ̀ bẹ̀rẹ̀ yín, olówó ló máa máa pè yín láti ṣé bẹ́ẹ̀ padà dolówó náà sìn. Òun ni ètò àrí yín sìn. Aṣọ ọmọ ọ̀hún, ọmọ onílé ọlọ́nà ni.
Ẹ ṣáà bá mi bẹ̀ bàbá Roland. Ẹ ṣáà ṣe máa bá mi ti yanjú gbogbo ọ̀rọ̀ tí gbogbo ẹ̀ máa látúnṣe tó máa lójú tì. Grandma, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí ẹ̀ mo ṣe wá gbé yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, jọ̀ọ́.
Ó dáa, ó dáa, wọ́n fi yẹn lẹ̀ fún mi. Alátúnṣe, ìwọ náà kì í ṣàyà burúkú. Eléyìí mo mọ̀ pé èṣù ni, àṣìṣe ló jẹ́. Ìwọ gbàgbé ń pa yẹn. Ọmọ mi náà dẹ̀rẹ̀ ó láìkì mi. Ohun tí bá sọ fún, ó máa gbọ́ sí mi lẹ́nu. Má sọ ṣọrú ẹ̀ ṣòro mọ́. Má jẹ́ kí irú ẹ̀ wáyé mọ́. Èèyàn ṣòro púpọ̀.
Mo tún ṣe irú ẹ̀ mọ́.
Roland, ṣé bí wọ́n ṣe máa ń ṣe ayé náà ló ṣe ayé yẹn?
Sir.
Ó lọ bì kan láti jẹta, ó dẹ̀ fún mi gbọ́ kí nìkan tó bá wọ̀ lọ́dọ̀ àwọn àna ẹ̀.
Daddy. Well, ṣe wọ́n pé daddy, ẹ̀yin àgbà náà lẹ sọ, ẹ ní tí òjò bá pa àjẹ́ ní òru.
Kò nílè délé wí o.
Bẹ́ẹ̀ ni sir.
Yes. Ah, owó ló pa wájú mi yẹn o, ó máa sán àti wá àti yẹ́ máa fún ẹ̀ wọ̀ nípa ọmọ ẹ̀ pa owó o.
Ẹ má bínú, daddy. Ah, daddy, ojú mi rí.
Really, what happened?
Wow. It was a disaster.
Disaster?
Ọlọ́run ọba.
How do you mean?
Mi ì rírọ̀ ẹ̀ rí o. The humiliation of fún mi ń lé wọn. Wàláhì tí wọ́n bá jẹ́ ọmọ ọ̀dọ̀ gan ni kò yẹ kán treat ẹ̀ bẹ́ẹ̀. Banji ló ní pé kí n disguise. Kí n má lọ síbẹ̀ nílọ pé ọmọ bàbá olówó àbí pé a ní jù wọ́n lọ. Ó ní kí n lay low, which I thought was sensible. Mi dẹ̀ ṣe bẹ́ẹ̀. Kí ni mo délé wọn fún? You know, slippers tí mo wọ̀ gan náà lọ rí. So bá mo débẹ̀ ń bá béèrè lọ mummy pé mo fẹ́ rí ẹni báyìí báyìí o, ẹni báyìí báyìí dẹ̀ mo jẹ́. Lọ́ba bí mi pé kí n repeat ara mi. Mo ní èmi ni fiancé ọmọ yín náà. Wọ́n ní mi. Wọ́n ní ibo mo ti ń jáwọ́, ṣé mo miss address ni? Bá ní no ma, this is the right place. Lọ bá wù mí látòkè délẹ̀. Ìpè ṣé mi, èmi tí mo dàbí riffraff yìí, tí mo dàbí tout ni mo wá wá ọmọ tí wọ́n ní mo fẹ́ fẹ́. So mo wá wí pé ṣé nítorí ìmúra mi ni, because I don't get it. Meaning ni pé Banji was right.
Ẹ̀yin náà dẹ̀lẹ́ sọ o, ẹ sọ daddy, ẹ ní pé ẹ má bínú sá o, ẹ ní ìyàwó burúkú ṣe é ní, àna burúkú ni ò ṣe é ní. Wọ́n da omi lé mi lórí, daddy. Bóyá tọ̀ ní pápá mi mọ̀. But mo mọ̀ pé mo stink délé ni.
Wọ́n dá mi lé ẹ lórí.
Gate, wọ́n ní kí gate man kọ́ tú ajá lẹ̀ pé tí ìbáyé tè get out níbẹ̀, ajá máa jẹ mí kúrò nílé wọn ni. Lẹ́yìn tí mo fẹ́ fẹ́ sílé, àwọn tí mo fẹ́ bá ṣe family nìyẹn.
Ìyẹn ga díẹ̀ lóòótọ́ ń gbà yẹn tó yẹ pé bó ṣe rí nìyẹn.
No. So daddy, let's call it off.
But no, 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 tí ẹ nìyí tí wọ́n sọ yẹn.
Ah.
Yes. Between me and you, sọ pé mi ní sẹ́ni gbẹ́rẹ́ papọ̀.
But daddy, ṣe ẹ mo ní pé wọ́n lé mi bí ajá.
Ẹ ṣé wàá farabalẹ̀ bí mi ti gbọ́ explanation tiẹ̀ sìn.
Bẹ́ẹ̀ni sir.
Why can't you listen to mine?
Ẹ má bínú sir.
Sórí Yorùbá sọ̀rọ̀ pé bá a bá ṣe rìn la máa ń kó lọ. Kò kí ń ṣe pé wọ́n ti mọ̀ ẹ́ nílé àwọn òbí yẹn tẹ́lẹ̀ rí. Bóyá ọkùnrin dédé, bóyá òun bọ̀ láti gym àbọ̀ bóyá ó gbé mọ́tò wá. Tá pé mọ́tò ló gbé lọ tó dress báyìí mo kò wọ ordinary knicker pé singlet tí wọ́n wọ̀ tí kò tó ṣe round neck ló wọ̀. Ṣé wọn fún wọn ní sọ̀rọ̀? But fún pé wọ́n kàn fẹ́ mọ̀ ẹ́ for the first time in their life. Wọ́n wá rí ẹni rí pé bákan wọ́n á fẹ́ react. Do you understand? Bí wọn náà ṣe lọ bẹ̀ yẹn, ó ti bring ẹ lóòjù. Mi ní tán ẹ. Ṣé ọmọ pé ọmọ gẹ́ẹ̀ tá à ń sọ yìí, ọmọ tí mo mọ̀ dáadáa tó ti ń wá síbí tó ń ṣe dáadáa tí mo dẹ̀ rí pé látìgbà tí wọ́n pẹ̀lú ẹ̀ ti jọ wà, I can see happiness in you.
Yes, sir.
Ẹ má wá torí tí nǹkan táwọn òbí ẹ ṣe yẹn, wọn ò tí ì mọ̀ ẹ́, àwọn máa padà dá ẹ mọ̀ náà. Believe me, ohun tó ń ṣe ó kù díẹ̀ káàtó. Ó kù díẹ̀ káàtó. Bọ́jú gbogbo ẹ lọ, ìwọ fúnra rẹ gan-an. Ó ti bring ẹ low jù.
Ẹ kí mi tiẹ̀ wo bẹ́ẹ̀ ṣá.
Ah, ah. Ṣé ó wá yẹ kí woman yẹn kó ṣe irú nǹkan tó ṣe yẹn?
Ẹ̀yin náà máa sọ bẹ́ẹ̀. Tí mi ìbá sọ pé ká dàbí ọgbọ́n ká fi mọ̀rọ̀ family tí wọ́n jẹ́ nǹkan.
Ah, òótọ́ lọ̀rọ̀ òun àwọn àgbà o. Wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀. That means pé ọmọ wọn ò lè fẹ́ tálíkà nìyẹn o. Àfolówó.
Mummy, ẹ kàn imagine kí n má dàbí ọgbọ́n. Irú family tẹ́gbọ́n mi máa lọ rárí wọ̀ nìyẹn. Wọ́n máa celebrate wọn torí pa lówó lọ́wọ́.
Ó tiẹ̀ dáa. Òun náà lọ́n fi dára wa síra wa. Ṣé tí ò bá mú ọgbọ́n yẹn wá, kọ́mọ mi gbé mọ́tò lọ, ṣé mọ́tò náà òun náà nífẹ̀ẹ́ sí? Wọ́n wá da omi lọ́mọ mi lórí nítorí pé ó rinṣẹ̀ wá síbẹ̀ yẹn. Àmọ́ nǹkan tó ń ṣe yìí, ọmọ mi ò tiẹ̀ lè yá sàkání wọn mọ́.
Oh,
Ọmọ mi ò lè fi ọmọ wọn mọ́. Kán fọ́ ọ̀run ọmọ wọn.
wọ́n ti ẹni fẹ́ràn.
Ìran wọn ò tiẹ̀ ṣe rí.
Wọ́n ti fi irú èèyàn tí wọ́n jẹ́ hàn wá. Then, mummy,
Irú ìwà òṣìwò nìyẹn? Ilé ojú jọ mí lójú o. Kò lè fẹ́ ọmọ mi, ò lè fẹ́ ọmọ wọn. Lọ́wọ́ abáni kalẹ̀ kò ń tààrọ̀ ṣepin.
kí ṣojú kọ́ lọ́mọ.
Ọmọ mi ò lè fẹ́ ọmọ wọn.
Ah, màmí, irọ́ o, láyé láyé kò jọ. Èmi Babájídé, àgbàlagbà tára mi náà. Máa fi ọmọ mi máa bẹ, máa fi bẹ nìkan, máa fi bẹ ọkùnrin kan. Ah, ṣé tí wíwọ́n epo ni àbí àìrówó fìrà ni màá mú ọmọ mi obìnrin máa fi gbé mo fi bẹ ọkùnrin kò bàjẹ́ tó yẹ màmí. Ah, irọ́ o.
Èmi náà mọ̀ pé o ò lè torí pé o fẹ́ jẹran kó dọ̀bálẹ̀ kí máa lù. Àmọ́ ìgbà míì wà náà tá a tún máa ń dọ̀bálẹ̀ kí tá a torí ohun tá a máa jẹ tí ò kì í jẹ́ ká gbọ́n. Ìdí pàtàkì méjì kan wà tó máa jẹ́ kó torí ẹ̀ lọ. Ìdí alákọ̀ọ́kọ́ òun ni tọmọ mi. A láti dùn ọmọ yẹn nínú. Àìjẹ́ bẹ́ẹ̀ á fi ronú parẹ́. Ẹlẹ́ẹ̀kejì, tí n bá jí láàárọ̀ báyìí, mi máa ń gbàdúrà kí n má ṣàṣedànù, kọ́mọ mi má ṣàṣedànù. Èmi ò bẹ lọ́wọ́n àṣedànù fún ẹ. Ìwọ náà wo iye oṣù tó ní ètè Ó ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí. Oye wàhálà tó ti ṣe. Pàápàá jùlọ, ìwọ wo bítíbitì owó tó ló ná síbẹ̀ yẹn nítorí kí kọ́ńtíráàtì yìí lè bọ́ sí. Ó tó torí àbí ó tó torí? Wọ́n ní téèyàn ò bá torí iṣu jẹpo, á torí epo jẹ́ṣu. Epo ọ̀hún náà wọ́n mọ ẹ̀yẹn. Ó máa lọ ní o.
Ẹ ò bá mi ẹ tẹ ẹ kọ́ tẹ fún mi ní time díẹ̀ lọ láti ti fi think it over. Ẹ jẹ́ kí n ronú sí i. Ẹ jẹ́ kí n mọ ọdún fẹ́ sọ fún yín sí. Ah! Ẹ wọ ẹ fún mi ní time, ẹ jẹ́ kí n. Ah!
Ẹ̀dá, mo ti gbọ́, àmọ́ má wàá jẹ́ kí táìmù yẹn tó fẹ́ fún mi yẹn má yẹ kó pẹ́ jù. Ká tètè lọ pápápá. Torí téèyàn bá pẹ́ lórí mi, èsìkéṣì á bá níbẹ̀. Má wàá jẹ́ ká wá pẹ́.
Madam, ìwà tẹ́wù yẹn ò dáa rárá o. Ẹ̀yin náà ṣe ó kù díẹ̀ káàtó. Ẹ̀dá ò láròpin. Wọ́n ní aṣọ ńlá òun kọ́ lèèyàn ńlá. Nítorí pé ọmọ mi kàn rìn wá sọ́dọ̀ yín bó ṣe wù. Ẹ wá mú mi ẹ̀ dà lé lórí. Láì mọ̀ pé ó jẹ́ èèyàn ńlá, nígbà táwọn mọ̀ pé wá jẹ́ èèyàn ńlá sílẹ̀ ṣe wá ń bẹ̀bẹ̀. Ah, ìyẹn ò dáa o.
Ẹ má bínú, èṣù ni.
Èmi ò bínú, kò sí ọ̀rọ̀ lọ́wọ́ mi tí bàbá wọn bá wọlé. Nǹkan tó bá ti sọ náà ni final.
Ẹ máa bá wa dá sínú, ẹ máa bá wa bẹ chief so that wọ́n lè ẹ bá wa fẹnu sí kí chief lè.
Ẹ ṣáà bá wa bẹ̀rù.
Ah.
Ara sà.
Hello, sir. Nice to see you, sir.
Ẹ wọlé ṣe.
Àdúgbò sir, ẹ kúlẹ̀ sir.
Àná ńlá.
Amadi àlàáfíà ni, àdúgbò sir.
Ẹ ṣe wá òkè.
Ẹ pẹ̀lẹ́ sir.
Jẹ́ pẹ̀lẹ́. Ẹ kú ọ̀rọ̀ mọ́.
Ẹ kú àlejò wa ni.
Ó yẹ Maria.
Yes, sir.
How are you? Mọ́mí wa.
Ẹni bàbá mi, ẹ ṣé.
Ẹni mọ̀. Lọ́wọ́ wà pẹ̀lú wa. Ẹ ṣe.
Àmì o, àmì, ẹ ṣé o.
Yes, sir.
Àwa ló yẹ kí káwa bá yín lé. Àmọ́ nítorí ọ̀rọ̀ tó ṣe bí ọ̀rọ̀ ló jẹ́ kí a gbà yín lálejò. Èmi náà tún ń bẹ̀ pé kẹ́yìn náà máa bínú. Ẹ ti understand. Mo jẹ́ kọ́mọ mi mọ̀ pé ohun tó ṣẹlẹ̀ yẹn ó kàn rí bẹ́ẹ̀ náà ni. Bọ̀ ju gbogbo ẹ̀ náà lọ. Mo ń bẹ̀ náà pé kẹ́ máa.
Ẹ ní láti bẹ̀ wá sir, àwọn agogo ló ń dẹ̀bẹ̀ lọ́wọ́.
Yeah.
Ẹ ṣáà má bínú sí wa.
Ẹ má bínú sir, bẹ́ẹ̀ ni sir.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ bí ẹ̀yin ṣe jẹ́.
Èmi ni dáàdi ìyàwó yín.
Ọmọ dáadáa ni o, to be realistic, ẹ rí ọmọ bí.
Yes, sir.
Láti ìgbà tí wọ́n àti ọmọ mi tí wọ́n ti ń tẹ̀lé àwọn tó ń wá síbí. Yes. Mo wọ́n tẹ̀lé wò yìí. Mo fẹ́ lọ sọ pé wọ́n jọ ríra wọn ni. Kì í ṣe ẹnìkan tó ń kóbìnrin.
Bẹ́ẹ̀ni.
Bọ̀lájọ́ tó ti mú dé bíbà yìí, mo rí bíbí ire.
Ẹ ṣé sir.
Olódùmarè ọba mímọ́, mo rí bíbí ire ní ara ẹ̀.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé bàbá mi.
Roland náà ò ṣọmọ tó bàjẹ́, èmi náà tó tèmi náà ti rí báyìí mo ti mọ̀ pé ẹ.
Bọ̀dá ẹ̀ ṣe dáadáa, jẹ́ tẹ́ kọ́kọ́ rí ẹ̀ ṣe dáadáa.
Ẹ sir, ẹ má bínú sir.
Màá jẹ́ tẹ́ kọ́kọ́ rí ẹ̀ ṣe dáadáa pẹ̀lú wa.
Ẹ má bínú sir.
Mọ́mi wá ń kọ́.
Mọ́mì tèmi ló wọ́n jókòó báyìí.
Tí wọ́n bí yín gangan.
Bẹ́ẹ̀ ni sir.
Èṣù ni bàbá mi. Èṣù ni. Èṣù ni.
Àwọn
Ìyàwó mi nìyẹn sir.
tí wọ́n bí.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ mo ń bọ̀ náà, mo ń bọ̀, excuse me. Ojú mi gbọ́dọ̀ tán mi jẹ́ kẹ́ ẹ ojú yìí mo mojú yìí dáadáa.
Èmi náà ni.
Mojísọ́lá.
Èmi ni Fọláwíyọ Roland.
Èmi ni. My God. Àṣé òótọ́ ni ọ̀rọ̀ àwọn àgbàlagbà tí wọ́n sọ pé ẹni tó kú àtẹni tó sọnù nígbà míì wọ́n máa pàdé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Omi lè yan o.
Omi lè yàn án tá a bá sọ̀kò sọ́jà, ara ilé ẹni ló ń bá.
Ẹ má bínú.
Yes, sir.
My gentleman, It's a pity pé mi ní lè dúró mọ́. Ẹ ní bínú nítorí tọ́lọ́run. Ẹ̀yin náà lè jẹ́ kí n mọ̀ ẹ́ pé woman tó jókòó yìí, Mojísọ́lá, tó jẹ́ màmá fún Adérọ̀mọ́lá, yes.
Bẹ́ẹ̀ni sir. Of course, sir.
Good. Ọmọ yẹn àtọmọ mi ò ní lè fira wọn mọ́.
Kí ló dé, bàbá mi? Má ṣe bẹ́ẹ̀.
Wọ́n ti bẹ̀bẹ̀. Ìyá, wọ́n ti bẹ̀bẹ̀. Wọ́n ti bẹ̀bẹ̀.
When I'm talking.
Sorry, sorry.
Èmi ni mò ń bá ọmọ mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá sọmọ pé èèyàn máa ń rí bínú ṣó ti yẹn sìn kó má tàrúwà nǹkan tí màmá ìyàwó ẹ̀ ṣe.
Thank you, sir.
Pé ọmọ tí mo nífẹ̀ẹ́ sí lọ́mọdé pé ó ní láti fẹ́, ìyẹn ló mú pàdé yìí wá bọ̀ nítorí pé màmá tó jókòó yìí ló bí ọmọ yìí, wọn ò ní fẹ́ra ọmọ. Báyìí ni mo ti fẹ́ ṣe nǹkan mi, èèwọ̀ bòmí ni tí ò bá dẹ̀ nídìí, obìnrin ò ní jẹ́ kúmọ́lú láéláé.
Báyìí ni wọ́n ti ṣe nǹkan mi.
Tí obìnrin bá fi jẹ́ kúmọ́lú, á jẹ́ pé ikú mọ́ lórí ẹbí yẹn náà.
Ẹlòmíì sẹ́ni tó yí mi lọ.
Authoritatively, mo tún sọ, mo sọ wípé I'm sorry, my dear.
Tójú àgbárí
Gbogbo nǹkan tó bá fẹ́ láyé, anytime, any day tó bá dé nínú ọmọ mi báyìí wá rí ọmọ mi ò lè fẹ́. Mo ń sọ authoritatively, ẹ jọ̀ọ́ ẹ má bínú tuntun lọ́mọ márùn ún bá ṣe ìyẹn forí jì mí. Can you speak, please? Excuse me.
Bàbá mi, bàbá mi, mo fi títóbi Ọlọ́run bẹ̀.
Whatever.
Èmi mo mọ tí mo rí lọ́bẹ̀ tí mo fi wá rọwọ́.
Ṣé ẹ okay. Ah.
What's going on? Seriously, I can't get it. What is going on?
You asking me, ọmọ ó ti ṣe kájọ wà ń bí ni.
Ẹ̀gbọ́n mi, gbogbo nǹkan tí mò ń ṣe mo kàn mi fẹ́ kí ló dé tí kí ni aggravate.
Mọ́mì.
Tó bá wo eégún lé bàbá mi, alóhùn máa jó. Tó bá wo eégún lé bàbá mi, alóhùn òjò mọ́. Báyìí ni wọ́n ti ṣe nǹkan mi.
Daddy, ẹ tí sọ. Mo sọ fún yín jọ ìbí kí n relax now. What's going on? Ẹ wo behavior yín sáwọn people yẹn.
Hello? Gbogbo drama tó ṣẹlẹ̀ nílò ẹ̀ mo rò pé kò ṣe yẹn. Isn't it?
Yes, sir.
Good. Mi ò ní any comment for now.
Ah.
By 1:30 mo gbọ́dọ̀ ti wà nílàrọ̀. Mo ní meeting pẹ̀lú royal father mi. Olúgbélé is expecting me. Okay?
Daddy, ṣe báwọn sọ̀rọ̀ kẹ́ tó.
Ẹ explain for mommy.
Ẹ lọ sọ ọ̀sán mọ́tò fún mi dá mi lọ.
Roland, ẹ wo nǹkan tá a máa ṣe ní ká máa take it easy ni. Ẹ̀yin náà ti mọ bàbá yìí pé tí wọ́n bá ń bí kò ní gbọ́ nǹkan mi. Ẹ jẹ́ ká fi lọ́kàn balẹ̀ kí ló ṣe lọ. Ṣùgbọ́n wọ́n ló kò kún ló mọ táwa rò. Ẹ jẹ́ ká fi lọ́kàn balẹ̀.
Tí wọ́n lè explain fún mọ́dọ̀ mi, tí wọ́n lè tún lè explain fẹ́.
Tínú ẹ̀ bá lọlẹ̀, ó máa ṣàlàyé, ó máa ṣàlàyé. Àkànlè ní gbogbo bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ọkọ mi, fọkàn balẹ̀. Kò sí nǹkan jọ ṣùgbọ́n ẹ fọkàn balẹ̀. Ẹ̀yin náà ti mọ orí tí bàbá yìí.
Ọ̀rọ̀ daddy ò yẹ anybody o.
Babájídé, Babájídé, kí ló dé? Láti gbà tá ti tọ̀dọ̀ wọn ra yẹn dé ló ti ń ronú kiri ilé, ló ń bínú, ò jẹun, ọ̀kọ̀ọ̀kan ara anybody, ò ń dákẹ́ jẹ́ kiri. Kí ló dé?
Màmí, kí ló dé? Kí ló, màmí, mo ní kí ni òde? Èmi Babájídé. Àjàlá ta nà. Kò sí nǹkan tí mi sọ pé mi tẹ̀lé yín lọ síbẹ̀ yẹn. Àfìgbà tí ẹ fipá mú mi lọ sílé yẹn. Sójú yín ti jáǹsìn. Èmi Babájídé ni wọ́n kó rẹ́dẹ̀rẹ́dẹ́ rádàrẹ́dẹ́ rọ̀fọ̀rọ̀fọ̀ bá ń bẹ̀ yẹn. Tí wọ́n lé jáde, wọ́n work me out bí ajá. Bí ọmọ tó wá láti lé tó ọmọ tí ò níran. Tí wọ́n tó kò tiẹ̀ dùn mí. Ẹ wò yín ẹ̀yin pọ̀ lọ́jọ́ orí yín. Ni wọ́n work out bẹ́ẹ̀ ni wọ́n work out ajá nínú ilé. Mami, kí máa yẹn ní my brother, I'm sorry, you have to leave my house. Èmi ṣé igbó lèmi ti ń bọ̀ ni? Mo lè sọ fún yín tó.
Máa yẹ bó lè ṣe ń wòye is a perfect gentleman. Wọ́n àti kò falẹ̀ ifá ti ń ṣe o. Ẹ̀gbọ́n kan tí màá yẹn sọ. Màámi, ẹgbọ́n àbẹ́ ẹ̀dá, ẹgbọ́n kan tí màá yẹn sọ àbí? Ẹgbọ́n bó ṣe fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ sí Mojísọ́lá. Èmi dẹ̀ mọ̀ o. Wọ́n ti pàdé níbì kan, ó ti takò níbì kan. Because Mojísọ́lá tẹ̀ wọ́n yẹn is a constant irritant. Bẹ́ẹ̀ wọ́n ti pàdé níbì kan tí ó ti bú, ó ti sọ̀kò sí, ó ti sọ, ó ti bínú, ó ti ṣinú, ó ti sọ̀rọ̀ sọ. As a usual practice. Èmi wá lọ síbẹ̀, wọ́n á ní ẹ̀yin náà wọ́n ní ká jáde. Ojú yín ti já. Ah, kò lè tán lẹ̀.
Màá gbọ́ tí ẹ gbàgbé ń pa tèmi pé bóyá ó sọ̀rọ̀ sí mi. Àti tán lé mi o, ara tèmi má ti gbẹ̀gbin. Àmọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, nígbà míì èèyàn máa ń torí nǹkan tó máa jẹ, ó máa ń sọ́dọ̀ dẹ̀ ńgbà míì o. Ìyàwó ẹ̀dẹ̀ rèé, ọ̀nà tó tún gbé gbàdé lánàá tọ́nà àwọn ni wọ́n jọ yéra wọn ni.
Màámi, ó yé mi, ó yé mi, ó ti kọlù níbì kan ni. Ó ti ṣìwà, ó ti, màámi, Mojísọ́lá is a constant, constant irritant nínú ilé yìí. Tí ẹ bá fi mí lẹ̀ sọ́wọ́ Mojísọ́lá, ẹ máa bùkún mi yọ̀gàn ni. Mo ń sọ fún yín.
Àìrọ́ àìrọ́, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́.
It's all right.
Èmi ò fẹ́ wá ń gbọ́ o, ìrònú ò máa ṣe nǹkan rí lára tó ń bínú kiri dé tó ń dijú mọ́rí. Má máa jẹ́ pé torí àwọn eléyìí kan dá lé ti ẹrú. Ṣé o ti gbọ́? O máa ní sùúrù ni o. Sùúrù mo fẹ́ kó ní sọ̀rọ̀ yìí o. Wàá ní sùúrù tó gidi gan-an ni. Ṣó yẹ? Màmí kanlẹ̀ kó máa ṣe lára wé epo kan. Ìrònú ò máa dá lára.
Ẹ mọ́mi Rọ̀mọ́lá, bí wá tí mo wá síbí báyìí lónìí yìí, ọkọ mi ò gbọ́dọ̀ mọ̀, mo yọ wà ní. Torí ẹ̀yin àgbà bọ̀ ẹni olè kì í jàgbà kó má ṣe lójú fìrì.
Ẹ rí mi, ẹ rí mi, ẹ rí mi.
Ẹ kú sùúrù o. Torí ọ̀rọ̀ yẹn ó tojú sú mi. Ẹ jọ̀ọ́ mọ́mì, mo fẹ́ béèrè pé kí ló ń ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti ọkọ mi? Nítorí pé ọmọ yín tẹ̀ ń rí yẹn, mo like ẹ̀ gan-an. Àpáàtì kan tó ṣẹlẹ̀ níjọ́ tó mọ̀ mi wá sí ibà yìí, ìyẹn ti kọjá lọ.
Ó ti lọ.
Ṣùgbọ́n ọmọ yín ó jẹ́ ọmọ kan tí mo like pé kọ́mọ mi fi ṣèyàwó. Ṣùgbọ́n nǹkan tó wá ṣẹlẹ̀ níjọ́ tẹ́yìn gangan wá sílé ọ̀dọ̀ wa, tọkọ mi fi léyìn bọ́ síta, òun ni òye mi ṣe ní kí n wá béèrè pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti ọkọ mi? Torí mo béèrè sí lọ́wọ́ ọkọ mi, kò ṣàlàyé kankan fún mi.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà, ojú òde ní tì yín. Kò sí nǹkan kan láàárín èmi àtọkọ yín. Kò sí nǹkan kan tí a lè sọ pé àrírú ẹ̀rí àbí báwo. Lóòótọ́ la ti mọ́ra láti ṣiṣẹ́. A kàn mọ́ra ni, kì í ṣe pé nǹkan kan àbí bákan. Ṣùgbọ́n mi wá understand, mi mọ nǹkan tó ṣe wọ́n tí wọ́n dẹ̀ fàbínú yọ bẹ́ẹ̀ yẹn tán. Mi understand, kò yé mi.
Ẹ wo, ẹ ṣeun, mo dúpẹ́. Kò ní bàjẹ́ fún yín. Kò wọ́pọ̀ nínú olówó bí wọ́n ti ròyìn yín pẹ́ lówó tóní tó lè rẹ́ra yín lẹ̀ bẹ́ẹ̀ ti rẹ́ra yín lẹ̀. Ẹ wá wo pé tọ̀ àwa ò tó yín, ẹ sì gbéra yín, ẹ wá wá sí àyín. Ọlọ́run máa gbé yín ga. Ẹ wo ọlá yín títí ń rewájú ni kò nílò ẹ̀yin o. Àmọ́ ṣe rí ní ti onítìyà Rọ̀mọ́lá ni. Wọ́n bá ní oníkẹ́gùn kẹ́gùn ni, akwarapa ń lọ kẹ́gùn sára ọ̀run. Mọ̀mọ́ ya Rọ̀mọ́lá dáadáa. Bí nǹkan mi bá wà ń bẹ̀bẹ̀ ṣe jù ú sí ni gbà, yóò jó sopi ẹ̀ padà sọ́dọ̀ yín ni yóò sọ fún yín pé tọ̀ ọ wà ń bẹ̀. Àmọ́ ǹgbà tó ti sọ ní kirikiri, kò sí nǹkan kan bẹ̀ ló ti sọ ní fàkátì ni. Bẹ́ẹ̀ni, mọ̀ jẹ́rìí ẹ̀, kò sí nǹkan kan ló sọ ni. Ẹ̀yin ni kẹ́ dákun kẹ́ bá wa bẹ bàbá wa. Kí wọ́n jèbùrẹ́, kí wọ́n fọwọ́ wọnú, kí gbogbo nǹkan lọ létòlétò. Ẹ dákun.
Kò lè jẹ́ pé bóyá wọ́n mọra, àwọn kan mọra láti kékeré, nǹkan kan wo ló wá jẹ́ nǹkan tó wá tó le tó báyìí. Torí gbẹ̀mí wa ni má béèrè lọ́wọ́ ọkọ mi, á kàn máa mí kanlẹ̀ ni, á kàn máa mí kanlẹ̀ ni pé láyé sẹ́ẹ̀, àfi tóun bá kú lọ́mọ mi lè fẹ́ Rọ̀mọ́lá.
Rọ̀mọ́lá.
Tí ó bá jẹ́ nǹkan kan tó le koko tó wà ńbẹ̀, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, màdámù.
Ẹ wo, ẹ dìde, ẹ dìde.
Ẹ wo, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀, tí nǹkan kan bá wà bẹ́ẹ̀ máa sọ. Èmi náà lẹ̀ ń ṣe. Ilé ayé ọmọ mi náà lẹ̀ ń bá mi tún ṣe. Because tọ́lọ́hun ò bá sọ wípé ibẹ̀ ni ibùjókòó ẹ̀ ni, ọkọ ẹ̀ ò ní lóun fẹ́ràn ẹ̀, òun náà ò ní lóun fẹ́ràn ọmọ. Bẹ́ẹ̀ ṣe lọ́mọ yín dà yín láàmú lé lọ́mọ mi náà ò jẹ́ ń gbádùn. Kò sí nǹkan kan rárá rárá. Tí nǹkan bá wà ńbẹ̀ máa sọ. Bí ìbá ṣe pé ẹ rí kójọ́ ọmọ dáadáa tí pẹ̀lú fẹ̀tẹ̀ ní ni, ẹ tún bá mi túbẹ̀ ṣe náà ni.
Àwọn náà ní wà.
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan.
Kò sí ẹ̀yin ẹ gbà pé kò sí bí wọ́n ti sọ yẹn.
Gẹ́gẹ́ bí mo ṣe ń ṣàlàyé fún mi, àwọn fámìlì ìyàwó ọmọ mi, àwọn náà wálé, náà wá bẹ̀bẹ̀ fún àṣìṣe tán ṣe sọ́mọ mi. Bí ọkọ mi dẹ̀ ṣe yọjú sí wọn, tán sì ń introduce ara wọn. Bí ọkọ mi ṣe tajú kan rí ìyá ìyàwó mi nìyẹn. Ló bá ní ṣé ìyá yìí ló bí ìyàwó ọmọ òun? Wọ́n ní ẹ̀, ó ní láéláé ọmọ òun ò ní fẹ́. Tó ti jẹ́ obìnrin ló bí ìyàwó ọmọ òun, ọmọ òun ò ní fẹ́. Eré la pè. Kí ló dé? Kí ló bó ṣe lé wọn jáde nìyẹn. Wá pè, mo lọ bá ní yàrá, mo bẹ̀ àárọ̀ ọjọ́ kejì, mo lọ bá ẹ ṣàlàyé kí ló ṣẹlẹ̀. Ó ní láéláé ọmọ òun ò lè fi ọmọ wọn láéláé, kò í ṣìṣojú ẹ̀mí wọn. Pé ìyá ìyàwó yẹn torí ọmọ òun ò ní fẹ́. Kí ló dé? Ìròjútu ẹ̀. Mo tún gbọ́dọ̀ ìyá ìyàwó lọ. Kí ni nǹkan tẹ́ ẹ ṣe? Kí ló ń ṣe? Kí ló wà láàrin yín? Ìyẹn náà ní àwọn kan mọ́ra ni. Kò lè jẹ́ kí bẹ́ẹ̀ kan ṣe mọ́ra ni ọkọ mi ṣe á ní pé òun ò ní jẹ́ kọ́mọ òun fẹ́ ọmọ yín. Wọ́n ní àwọn kan mọ́ra ni, ọ̀rọ̀ náà wáyé mi. Torí ẹ̀ mo ṣe ní kẹ́ wá, torí tọlọ́run, torí tànábì mọ̀mọ́.
Sallallahu alaihi wasallam.
Kẹ́ wá bá mi bá ọkọ mi sọ̀rọ̀. Kó jẹ́ kó fún àwọn ọmọdé lọ́rùn sílẹ̀, kó jẹ́ kó fẹ́ra wọn. Ẹ jọ̀ọ́. Mọ̀mọ́. Sá.
Alájà wa, wọ́n ṣàhàlà bí kudratillahi wallahi tallahi súnmọ́bìlà la ilaha illa huwa. Ọlọ́run bá wa yanjú rẹ̀.
Làmà.
Bàbá pọ́lọ́run fún wa sọ, a sì ń gbèrò pa lè ṣe ni. Ọlọ́run sì ni lọ́ba tí bá ní ṣe yóò bá wa ṣe àríyànjú. Nǹkan tẹ́ wá sí fún mi ni pé ẹ wí fún àwọn ẹbí ìyàwó òun àti ìyàwó fúnra rẹ̀. Èmi náà á wà pàdé lọ́dọ̀ yín láti yọjú kọ́ lọ́wọ́ bá wa yanjú rẹ̀. Torí ẹ̀mí lè ṣèyàn bẹ́ẹ̀ kò wá ní tán síbẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, mi wá nífẹ̀ẹ́ kí ọkọ mi mọ̀ pé èmi ni mo lọ pe àwọn ọmọ yẹn wá. Ṣọ́ọ̀bù tí
Alájà, má jẹ́ sílẹ̀ pé yín. Èmi sọ méke bàbá pé èèyàn àfà. Ó dà kó sọ wípé ti dàgbàlagbà nígbà èèyàn bá ti jẹ́ àfà ṣe fi bẹ́ẹ̀ lẹ̀. So táwa ṣe ní ìsinmi pé ẹ wà nínú ọlọ́ba ń bùn mí nǹkan. Nítorí alájà wa dáadáa ní àtàwọn bàbá wa náà ẹ mọ̀ ṣe déédéé. Ẹni bá sì ń ṣe déédéé ò lẹ́sùn kan tí ó gbà lọ́dọ̀ Ọlọ́run àfi déédéé náà. Gbogbo ẹni bá ń ṣe dáadáa òun náà lẹ́sùn kan tí ó gbà ju dáadáa lọ. Gbogbo dẹ́ẹ̀dá tí ó sì tọrọ láyé ìbẹ lábẹ́ dáadáa Ọlọ́run. Ọlọ́run bá kọjú sí mi sí dáadáa. Àtàwọn bàbá wa lọ́làndì ọ̀la Ọlọ́run kọjú sí mi. Àlékún dáadáa Ọlọ́run ṣe fún yín. Bá àlùbáríkà yín ṣe kẹnu tó Ọlọ́run oṣù sàlékún àlùbáríkà fún yín mọ́ṣẹ́ aláàbíkú láti láì. Agbára ànábì Muhammad sallallahu alaihi wasallam wọlé torí gbogbo ẹni tí ó bá rọ́ lọ́wọ́ àfi kó wọlé látara ànábì Muhammad sallallahu alaihi wasallam. Allahumma salli ala Sayyidina Muhammad. Allahumma salli ala Sayyidina Muhammad. Àwọn èèyàn ń bẹ lórí ilẹ̀, lórí ilẹ̀, lórí ilẹ̀, ṣùgbọ́n bí wọn ò ṣe é pọ̀ tó, àsálàtù ni wọ́n ń ṣe.
Mo jí, mi ò lè ṣe nǹkan tó sọ yẹn, rubbish ni ó sọ náà.
Why? Mo kàn fẹ́ fi taste ẹ̀ ọ̀nà ó ti gentle jù. Èèyàn tó bá lè gentle bẹ́ẹ̀ yẹn, èèyàn mọ orúwà tó wà nù ẹ̀. Mo kàn fẹ́ fi wo bó ṣe love mi sí ni. Jẹ́ ká ṣe nǹkan bí ṣe bí cousin ni wa.
Mo jí ní sọ̀rọ̀. Bó ṣé o like bó ṣe gentle yẹn ni?
Kì í ṣe pé bóyá mi like ẹ̀, but ẹ̀ ojú la rí àríkùn. Mo kàn fẹ́ fi mọ̀ bóyá ó love mi àbí kò love mi. Jẹ́ ká try ẹ̀.
Ẹ̀yin obìnrin funny o. Ẹ funny gan, o tún rí ọkùnrin.
Oh God.
Bóyá tí mo mọ yẹn, bóyá tutù tó yẹn, o tún lóò fẹ́ pé ó fẹ́.
Kì í ṣe pé mi, I'm not talking about tutu or no tutu. Mo kàn fẹ́ fi mọ̀ bóyá ó love mi ni. Tutu ò matter nínú nǹkan tó wà lẹ̀. Ah, jẹ́ ká ṣe nǹkan bíi tí ó máa tó dé nsìn.
Ok. Mo jí on one condition, oṣù máa fún mi lówó.
Owó lọ́wọ́ mi. Ẹ̀gbọ́n àtàbúrò kan ni wọ́n fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀.
Ọdún mélòó gbà lọ́mí, ó gbọ́dún oṣù bíi méjì mẹ́ta.
Ọlọ́run máa ní jẹ́ kó fi ṣẹ̀wọ̀n ní kirikiri.
Ọ̀gá gbàgbéjọ kan sì yàtọ̀ sílẹ̀ máa gbé lọ sí wa.
Wọ́n dákẹ́, jẹ́ ká ṣe nǹkan tó máa ṣe.
Ṣé máa wá ni?
Ó máa wá ń bọ̀, kò ní pẹ́ dé. Sọ fún pé
Kọ́ fún mi lóúnjẹ tí wọ́n á gbà nà, fún mi lóúnjẹ tí wọ́n á gbà nà.
ní sùúrù máa fún ẹ.
Mọ́mì, èmi ti ń lọ school nìyẹn o.
Ọkọ mi ti ń lọ.
Bẹ́ẹ̀ ni mà, but ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Ṣé rí tí mo ṣe ń lọ yìí? Ẹ má yẹ kí n ṣẹ̀ṣẹ̀ máa fi fóònù máa lé yín kiri o. Ẹ mọ̀, gba ẹ máa bẹ̀rẹ̀ sí ń pè yín sí pé ṣé ti lògùn, ṣé ti lògùn. Tí mo ṣe ń lọ yìí, tẹ́ bá ti jẹun tán, ẹ farabalẹ̀ kẹ́ ẹ lògùn yín, kẹ́ dẹ̀ rest. Ṣé ti gbọ́ mi?
Ṣé ọkọ mi, mo dúpẹ́.
Ẹ ṣé wàhálà mọ́.
Ẹ àmọ́ Ọlọ́run á bá mi dúró tí á bá mi ṣọ́ ẹ.
Àmín, àmín, ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́ ọkọ mi, mo ti gbọ́ ṣé ọkọ mi.
Ẹ promise mi pé máa lògùn yín.
Màá lò, màá lò, màá lò.
Ẹ sure. Ee, mo mọ̀ yín o, mọ́mì.
Àmọ́ kò tí ì wù mí kó lọ, ó wù mí kó dúró lé ní ká ìjọ ṣeré ọkọ.
Ẹ má worry, mi ò ní pẹ́.
Fojú sí àwọn, má pẹ́ kó tó pè mí o.
Ẹ ti rà. Mi ò ní pẹ́ wọn.
Ọkọ mi, má kẹ́gbẹ́kẹ́gbẹ́ jọ, rántí ọmọ ẹni tó ń ṣe o.
Ẹ̀yin ni kẹ́ múnú tèmi náà dùn, kí dẹ̀ make sure pẹ̀lú ògùn yín.
Kò sí wàhálà. Màá lò.
Sí wàhálà.
Ọkọ mi, ó dàbọ̀.
Ẹ̀yin ni kẹ́ lògùn yín kẹ́ lè jẹ́ kọ́kàn tèmi balẹ̀.
Right there, mo ti gbọ́ ọkọ mi.
Ok, máa pè yín ṣẹ́gbọ́n.
Ó dàbọ̀, mo fọlọ́run sí.
Ẹ take care.
Mojí! Mojí! Talele! Explain what?
You can explain, mo lè explain.
So ṣé wọn ṣe pé fún ẹ? Wọ́n talẹ̀ ni? Jọ́gbọ̀n, who are you?
Àbúrò mi ni.
Àbúrò ẹ̀yà.
Fọlá, jẹ́ kí n explain, jẹ́ kí n explain, mo lè explain. Àbúrò mi ni, àbúrò mi.
Tó jà àbúrò ní kúkú ẹ̀. Ta ni ọ̀fun ẹ̀?
Àbúrò mi.
Ta ló?
Ọlá, Ọlá, ọmọ pààyàn, ọmọ pààyàn.
Àbúrò ìfẹ́ ta fún ọ̀rọ̀ ẹ̀ ni. Ta ló ń kú ẹ̀? Ìwọ gbọ́kùnrin wá sínú ilé.
Tóbi, kò máa sọ̀rọ̀, wá wò kó sọ̀rọ̀.
Mojí, ìwọ gbọ́kùnrin wá sínú ilé.
Tóbi, Tóbi, adé kò sọ̀rọ̀ à.
Ta ni o sọ̀rọ̀?
Wá wò, wá wò kó sọ̀rọ̀.
Èwo ni o sọ̀rọ̀? Ṣé lè tó ń pretend?
Tóbi, dìde náà, dìde.
Ó jẹ́ dìde wo.
Ó ti pààyàn, ó ti pààyàn, ó ti pààyàn, wá wò.
Bàtà ni. Ó jẹ́ jíṣe ní boyfriend ẹni.
Kò mí mọ́, kò mí mọ́, wá wò, wá wò.
Ìwọ gbọ́kùnrin wá sínú ilé. Ìwọ gbọ́kùnrin wá sílé. Má wọrí. Àbọ̀ ọba lọ̀rọ̀ ẹ. Ẹjọ́ máa ń rán o.
Dìde náà, dìde. Kọ́lá.
Èmi kò mọ̀ pa. Èmi kò mọ̀.
Ṣé bọ̀bọ̀ yìí ni ó lọ pààyàn sọ́dọ̀ Mojísọ́lá ní ṣá? Olórí burúkú ni bọ̀bọ̀. Apààyàn ni bọ̀bọ̀ yìí. Dọ́kítọ̀ sí adó ti pààyàn ní ẹwà ní
Bàbá ìyá wèrè jọ, ìyá wèrè jọ, ìyá wèrè jọ.
ó wà nílé burúkú. Ọ̀yà gbá kó lẹ́yìn, gbá kó lẹ́yìn. Kí ló tó ń bá bẹ̀bẹ̀ náà?
Ètò ẹ fi ń lu yẹn, ẹ gbé lọ sí station.
Kò yẹ ká nù kọ́lọ́pàá tó dé, ó máa pẹ́ kọ́lọ́pàá tó dé.
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe?
Ó máa pẹ́. Wọ́n pààyàn.
Ẹgbẹ́ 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 lọ ẹgbẹ́ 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 nìṣó ẹgbẹ́ lọ ẹgbẹ́ nìṣó ẹlẹ́kẹ̀ ẹlẹ́kẹ̀ lẹ́nu lẹ́nu.
Èmi ni Òyà Bùkọ́lá.
Ìyá Búkì, ẹ wọlé, mi ò tilẹ̀kùn.
Ẹ ra. Ṣé ẹ tí gbọ́ ni? Ọmọ yìí ló délé láti skul ló ń ṣàlàyé fún mi. Péjà kan ṣẹlẹ̀ ní skul, ó dẹ̀ pọ̀ díẹ̀ pé ó involve Fọlá.
Fọlá tèmi.
Bẹ́ẹ̀ ni.
Fọlá mi.
Kódà wọ́n tiẹ̀ ní ẹ̀mí lọ sí.
Fọlá ẹ̀. Ẹ̀mí lọ sí.
Bẹ́ẹ̀ ni.
Fọlá mi.
Bẹ́ẹ̀ ni.
Àárọ̀ yìí mà ló kú òǹlé.
Ṣàlàyé.
Kí ló ṣẹlẹ̀ Búkì?
Mọ́mì, àwọn uncle Fọlá ló ń jà ní school torí obìnrin. Ó jẹ́ ó ṣàṣe bákan bákan mi mọ bó ṣe já, ó ní èèyàn kan kú. As a matter of fact, ó ti rush gbogbo wọn lọ sí, bẹ́ẹ̀ ni mà, gbogbo wọn dẹ̀ ti wà police station.
Èèyàn kú sí i. Subhanallah, Allah. Fọlá mi.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ adébẹ̀.
Fọlá mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń bọ̀ ní bò lẹ́yìn rí sí pẹ̀lú Búkì náà ń sìn bọ́lẹ̀.
Òun ló délé ló ṣàlàyé fún mi.
Bẹ́ẹ̀ ló ṣe jẹ́ alágbèrò àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣá.
Police station bọ̀ náà gbé wọn lọ. Ha, Subhana, oya ẹja lọ ṣe mọ́ ọbẹ̀ tèmi máa bá mi tí mo dẹ̀ bá Fọlá sọ̀rọ̀ títí títí láàárọ̀ yìí.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Fọláwíyọ́, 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 ẹ̀mí ló ni mo pè ẹ́. Kí ló sún ẹ sí ìjà tó lọ ń jà ní skul tó dípò lọ ń pààyàn nítorí obìnrin? Ẹ́ kò tẹ ẹ̀ rántí ẹ̀ tì mí rárá. O ò rántí nǹkan tí mo bá ẹ sọ láàárọ̀ yìí nígbà tó ń lọ, Fọláwíyọ́. O ò rántí. Mo sọ fún ẹ pé bá dé skul kò rántí ọmọ ẹni tó ń ṣe, o ò rántí rárá. O lọ dé skul, o lọ ń jà nítorí obìnrin. Ó rí pé àlẹ́ nìkan àfọlọ́run ọba, àgbà tí bàbá ẹ ti kú tí mo ti ń kó dá tí mo ti ń kó rán. Ó tẹ ẹ rántí gbogbo ìgbà yẹn tó fi wọ skul, Fọláwíyọ́. Àgbà tó kó bá mi po nítorí obìnrin. Ṣé lè da?
Wọn kò tó wà wo ibi tó ti bá rẹ̀. Ta la fẹ́ pè? Ta ló fẹ́ gbà mí? Níbo la fẹ́ bá yàrá já? Fọláwíyọ tó kó bá mi.
Mummy, kì í ṣẹjọ́ tèmi náà. Mojísọ́lá ló múnú bí mi. Ó lọ gbọ́kùnrin wálé. Mi ò mọ̀ pé ó máa di tóní ikú yìí. Mi ò mọ̀ mọ̀.
Ikú? Fọlá, ò mọ̀ọ́mọ̀ pa lẹ́nu tiẹ̀ Fọláwíyọ. Tàbá máa wí, màámi máa lògùn yín, màámi máa lògùn yín. Ọmọ bí àtì mi ṣe wà sí orí báyìí kó tó kó bá mi. Ó ṣe mo dúpẹ́. Dáàdi, ẹ kú jókòó sà.
Ó jàre.
Ìrànlọ́wọ́ ilẹ̀ máa ṣe fún mi lórí ọ̀rọ̀ yìí sà, torí alẹ́ nìkan àfọlọ́wọn ọba ojúkan ẹ̀pà ojúkan ìlú ẹ máa ṣe fún mi.
Well, kò sí ìrànlọ́wọ́ kan táwa lè ṣe fún yín báyìí
Ló wà o.
until tí a bá rí rìpọ́ọ̀tì doctor láti hospital. Rìpọ́ọ̀tì yẹn là ń dúró dè. Bá ti mú dé, ìyẹn ló máa jẹ́ ká mọ bá ṣe máa charge ẹ̀ sí court.
Kóòtù?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Dáàdì. Ah!
Ìyá wa, àmọ́ o, gẹ́gẹ́ bí abiamọ, àmọ̀ràn tí mo lè gbà yín òun ni wípé kẹ́ ẹ lọ wá lọ́ọ̀yà agbẹjọ́rò tó dángájíá, tó jíire, tó dáńtọ́. Tẹ́ ẹ bá ti rí, òun ló máa gbẹjọ́rò fún ní court.
Allah.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Dáàdì, lọ́ọ̀yà,
Mò ń dáhùn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
kóòtù.
Ó ṣe tán wá ń wò kíókíó.
Orí kòkòkò mi sí lórí ọkùnrin ò lẹ́. Ọlọ́wọ́ ọba látìgbà tí bàbá ẹ ti kú.
Wọ́n
Ọ̀rọ̀ owó ló délẹ̀, Ọlọ́run á ṣe.
ẹ dá padà sínú cell.
Ìyá Fọlá, èmi ò ṣàfẹ́ gbogbo nǹkan báyìí. Ìrònú ò san gbèsè ọ̀rẹ́ mi. Sọ̀rọ̀ lọ́ọ̀yà tó ní àgbà wáyé. Bó jẹ́ kí n lọ bá gbogbo àwọn fámìlì bàbá ẹ̀, Ọlọ́run á bá wa ṣe. Ọmọ ìyá jáde nírọ̀rùn á bẹ̀ mí lẹ́nu ẹ̀. Bó ṣe ń ṣe yìí èmi ò fẹ́. Ìyá Fọlá, Ìyá Fọlá, Ìyá Fọlá, ta ló wà nílé? Mi ò ṣàfẹ́ bó ṣe mí. Ta ló wà nílé o?
Sir, with the situation on ground àti doctor's report, ó show pé Tóbilọ́ba wọ́n máa ní heart attack to the extent tó bá ti ṣeré pánú school, even àwọn student gan testify pé wọ́n máa ń ṣubú ní in any little shock wọn ló result sí coma, sir.
Yeah.
Yes.
Aláfikún sir, because àwọn school authority náà ti mọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ sir. Tóbilọ́ba tá a dẹ̀ ń sọ yìí, ó wà ní coma báyìí báyìí.
Yeah.
Ó dẹ̀ ti ń respond sí treatment ẹ̀. Àwa wò bóyá ẹ ní agbára kan tàbí ìrànlọ́wọ́ tí ẹ lè ṣe fún wa sir, tí a lè fi gba bail Fọláwíyọ̀ kó wá máa gba report ní station based on nǹkan tó ṣẹlẹ̀ sí mummy ẹ̀.
Yeah, bẹ́ẹ̀ni sir.
Ẹ kú iṣẹ́, ẹ kú wàhálà, ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Thank you so much, sir.
Ohun tó wà ń bẹ̀ ni pé láti bail ẹ̀ kò ṣòro, ṣùgbọ́n mi ò lè dá bail ẹ̀ lọ́wọ́ tí mo wà, mí ní agbára yẹn until tí lọ́ọ̀yà ẹ̀ bá wà níjòkó.
Bẹ́ẹ̀ni sir.
Yes, lọ́ọ̀yà ẹ̀ máa wà níjòkó, ó máa sign. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ school authority representative náà, ẹ máa sign. Nígbà yẹn a máa fún ní bail. Nígbà tó jẹ́ pé bail ò kì í ṣe wípé ó máa san owó kan tẹ́ bá ti go through this process.
Process.
Bail is free.
Thank you, sir.
Yes, tí anybody bá sọ fún yín pé kẹ́ ẹ mú iye kan wá, ó kàn fẹ́ gba owó oúnjẹ lọ́wọ́ yín ni. Free ni o. So tí bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, a máa lọlé, a dẹ̀ wá máa report.
Thank you so much, sir.
Ṣo ráyè ẹ báyìí? Ṣo ráyè ẹ lóde? O ṣe tán báyìí ń sìn. Ojú ẹ̀ wá dá. Ó wá ń sunkún wọ̀rùwọ̀rù. You see your life outside? Wọ́n á rán yín nílé ìwé, obìnrin lẹ máa lọ kó. Ẹ̀tún á ní kóbìnrin lásán, ẹ̀ tí máa máa jà lórí obìnrin. Ẹ máa máa kẹ́gbẹ́kẹ́gbẹ́. Àwọn kan á lé àwọn ẹgbẹ́ báyìí, àwọn kan á láwọn gbá yìí. Bí wọn kò bá ti pa yín pọ̀, ẹ bẹ̀rẹ̀ ìjà, ẹ máa para yín. Ó má dùn mí o, ó dùn mí fún ẹ o. Ó wá fi tiẹ̀, ó fi kó báyà oníyàá. Ìyá tó jẹ́ pé ó struggle, ó ń làkàkà wípé kó lè jẹ́ èèyàn, kó lè jẹ́ èèyàn lẹ́yìn wá ọ̀la. Ìyá náà ló ti pa yẹn. Torí tiẹ̀ ìyá ẹ̀ kú. Kọ́ ló ń bá fọ̀nù kẹ́yà yẹn.
So, sir, sir, sir.
But no nípa tiẹ̀, well, kọ́ ló ń bá ẹ ṣe, kórí ẹ bá ẹ ṣe, kí Tóbi má kú sí hospital ńbẹ, kó lálàáfíà. Ìyẹn ni iyì ẹ. Ẹ̀yin tí àwa ń wọ̀ gẹ́gẹ́ bí ẹ̀yìn ọ̀la wa lórílẹ̀‐èdè yìí, wípé ẹ̀yin lè máa di ẹ̀yìn ọ̀la mú. Àwa ń lọ ni, ẹ̀yin ń bọ̀ ni. That is it, that is the truth. Àwa ń lọ, ẹ̀yin ń bọ̀.
Ṣùgbọ́n èyí tẹ̀ ń bọ̀ náà tá a fẹ́ fẹ́ yín lẹ̀ fún, ṣé ìwà yín náà ni? Ah, ó mà ṣe o. Ẹ wẹ́ ká má wulẹ̀ fa ọ̀rọ̀ gùn, ẹ tètè pe lọ́ọ̀yà ẹ̀ kó wá kẹjọ wá ká sáìnì.
All right, sir. Thank you so much, sir.
Ẹ wo bí owú jíjẹ bá mi dé. Kí ló dé tí mi ò lè ṣe sùúrù lọ́jọ́ yẹn? Ẹ́ kí ló dé tí mi ò lè ṣe sùúrù kí n tó wu ìwà tí mo wù? Àfi kí Ọlọ́run kó mi yọ ni o. Ìran mi kankan ò ṣẹ̀wọ̀n rí. Mo kàn tí bọ̀bọ́ yìí ni mi ò pa. Ìwọ Ọlọ́run, níbo lójú ẹ wà? Tí o bá lè kó mi yọ nínú ilé tí mo kóra mi sí, ọmọbìnrin burúkú Mojísọ́lá tú ní láṣìírí ọmọ yìí. Mi ò ní bá dá nǹkan kan pọ̀ mọ́ láyé. Kó máa lọ tiẹ̀, kí èmi náà máa lọ tèmi. Ọlọ́run ṣàánú mi o.
Àwọn àgbàlagbà wọn ní tá a bá wí fọmọ ẹni kó gbọ́, ọmọkọ́mọ tá a bá bá wí tó bá warùn kì, ó ń lọ sóko parun ni. Ṣé o ti ráyè ẹ̀ báyìí? Ohun tá a máa ń kìlọ̀ fún yín pé ìbínú ò bímọ rere láyé yìí. Kò sí béèyàn sì lè bínú láyé yìí tí ò ní dá nǹkan burúkú sí lára. Àbí ṣé òdì ni ẹni? Tó bá tiẹ̀ jẹ́ òdì, àwa tá a jẹ́ òdì gan à ń tù. Ẹ bínú rán tó ẹ bà nǹkan jẹ́, nígbà tó bá bà nǹkan jẹ́ tán, ojú yẹn á wá wálẹ̀. Máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ, máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá wípé Tóbi ò kú. Tó bá jẹ́ pé ó kú ni, murder case ni a kú ọ pẹ̀lú adájọ́. Bóyá wọ́n máa ń free murderer, apààyàn. Kó fi eléyìí kọ́gbọ́n wípé láyé ẹ ò gbọ́dọ̀ bínú mọ́. Bó ti wù kí nǹkan náà bí ẹ nínú tó, máa kóra ẹ níjàánu. You are now an adult. O kì í ṣe baby, o kì í ṣe kíní ọmọdé mọ́. Àbọ̀wọ̀n ọdún 2 ni ẹni. Máa try láti control ìbínú ẹ. Àmọ̀ràn tèmi ni mò ń gbà yìí o. Gbìyànjú máa control ìbínú ẹ kó má wàá lọ lead ẹ sí nǹkan burúkú míì lọ́jọ́ iwájú. Orí ẹ ló yọ ẹ o, ẹlẹ́dàá ẹ yọ ẹ. Now, mo tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ rally round ẹ̀ náà ló ti okùn bọ́ lọ́rùn ẹ pẹ̀lú lọ́ọ̀yà ẹ̀ tí gbogbo ẹ̀ fi rí bẹ́ẹ̀. Àti wípé torí pé ọmọkùnrin yẹn ò kú, ìyẹn Tóbi. Torí tó bá jẹ́ pé ó kú ni, kódà kò sí nǹkan tí lọ́ọ̀yà náà máa rò lẹ́jọ́. Tí wọn bá fi ẹjọ́ ti murder dá ẹjọ́ fún ẹ, wọ́n á fi manslaughter, wọ́n á fi dá fún ẹ. Ọlọ́run ló mọ iye ọdún. Ẹ máa ṣe sùúrù, sùúrù. Ẹni tó bá ń ṣe sùúrù, ṣe rí àwọn ẹ̀yin ẹ kúkú lọ iléèwé náà ni ẹ ń ka gbogbo ẹ̀ náà. Ẹ̀yin náà lè máa sọ pé my simplicity is not stupidity. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Tó bá simple mean pé o stupid. Sùúrù ò sọ ẹ́ di ọ̀mùgọ̀. Therefore, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Well, mo bá ẹ dúpẹ́, mo bá ẹ dúpẹ́. Ní báyìí, ẹ̀yin ẹ lọ bá IPO kókó ẹrù ẹ fún. You are free.
My dear brother, ìyá wa, àfà, ṣé ẹ̀yin náà wá rí bí gbogbo ẹ̀ ṣe rí nsìn? Ṣé ọ̀rọ̀ yẹn ṣé ó tó nǹkan tí mo lè fi bínú àbí kò yẹ? Tó bá ṣe pé ní ọjọ́ yẹn olórí mi bá bá bẹ́ẹ̀ lọ, kí ló máa wí lé ni o? Wọ́n á wá sọ ẹ̀mí gógó di kúkúrú fúnra wọn láì kí ṣe mi. Ọwọ́ yín ló wà o.
Fọláwíyọ, kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Èmi kò ní kí n fi Ọ̀rọ̀ yẹn kí n fi ṣe ìdánwò fún ẹ, kí n mọ̀ bóyá o nífẹ̀ẹ́ mi àbí o ò nífẹ̀ẹ́ mi ni. Bóyá tó bá tiẹ̀ rí ọkùnrin, bóyá o tiẹ̀ máa fa wàhálà fàjọgbọ̀n. Nǹkan tó jẹ́ kí n ṣe nǹkan tí mo ṣe nìyẹn.
Sọ̀lú alánàbí Mustapha.
Sallallahu alayhi wa sallam.
Akí Ọlọ́run àti ara Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, akí Ọlọ́run ọba jálajàlálù. Ìyá wa, alájà wa, ìtẹ́wá sí ń pọ̀, ó ti pọ̀ jù. Àti pẹ̀lú ẹ̀dá kan ò ní ìyọ̀ǹda àti dán ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ wò. Ọlọ́run ọba jálajàlálù nìkan lọ́ba tí mo dán ní wò. Bí Ọlọ́run bá sì dán ẹ̀dá wò, kò sẹ́ni tí ó yege gbogbo ẹ̀dá tí ń bẹ lórí ilẹ̀ ayé yìí. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, bàbá wa lèmi ọbẹ̀, ẹ dákun, kò wọ́pọ̀ nínú àwọn ẹni tí Ọlọ́run fi rọ nǹkan, tí wọ́n jẹ́ nǹkan, tí wọ́n sì ní nǹkan, tí wọ́n ti ju Ọlọ́run. Àwa mọ̀ ìlànà kó tó dòní pé ẹ ti ju Ọlọ́run púpọ̀ pẹ̀lú gbogbo bí àlùbáríkà yín ṣe kẹnu tó. Gbogbo ohun tí wọ́n bá dọ́dọ̀ yín, wọ́n bá ti fọ́ náà àtàlóbi Muhammad sallallahu alaihi wasallam bẹ̀yìn, ẹ mọ̀ jù lẹ́yìn. Eyín náà ló gbé mi wá lónìí. Mo mọ̀ pé bí n bá ti fọ́ náà bẹ̀yìn, wàláhì ẹ ti ju Ọlọ́run. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ dákun, ìfọwọ́wọ́nú.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹ dẹ̀ wá wo àfà Tóbilọ́ba, kò sí nǹkan kan láàrin èmi àti Tóbilọ́ba. Èmi ni mo ní kó ṣe bẹ́ẹ̀ yẹn kó tó di wípé Fọláwíyọ wọlé. Èmi ni mo bá Tóbi dì í bẹ́ẹ̀. Ẹ̀wọ̀n, ẹ ṣáà bá mi bẹ̀, ó ṣáà má bínú, kó má jẹ́ kí n fi gbèsè ayé tèmi kí n fi kó bọ́mọ mi. Ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ yẹn tó wá sún èmi báyìí, I'm getting more confused. So ẹ sà, ṣé ìgbà tó lè jẹ́ pé ẹ̀yin àti ìyá Ràmọ́lá lẹ̀ tí wá ẹ ṣé a tún bójú mu ká sọ pé kí Ràmọ́lá náà àti kíyín náà àà.
Bàbá Adérọ̀mọ́lá, láti ọdún tí mo ti mọ ìyàwó yín, mo mọ ilé tó ń gbé, ó mọ ilé tí mò ń gbé nígbà tá a kéré. Gbogbo ọdún tá a fi jọ lò nílé ìwé nílé ayé, mi ò rí ibi tó ń tọ̀ sí rí. Mo fi títóbi Al-Qur'an mo fi búra. Ó hard láti believe, ṣùgbọ́n mo sọ the bitter truth fún yín. Nǹkan kan pè mí pẹ̀lú ẹ̀pọ̀ ẹ̀yìn raise yẹn kúrò lórí ẹ̀mí yín. N tó ṣe dùn mí jù nìyẹn, ìpè ìhun tí mi ò tiẹ̀ tí ì dé kí ọ̀rẹ́ dẹ́ àfẹ́ pa mí torí ẹ̀. Ṣe é pé tó nǹkan tí ń rò? Believe me. Anyway, afa, I thank you so much. Ilé ọ̀nà yẹn ní dàrú. Òfin tẹ̀ sílẹ̀ gbọ́ tẹnu lẹ́nu, Ọlọ́run á gbọ́ ti yín náà. Ìyá wa, ẹ pẹ́ fún wa, ẹ ti dàgbà, ẹ dògbó, ẹ jẹun ọmọ náà lágbára Ọlọ́run. Mo sọ fún yín, mo ní ọmọlẹ́bí. Bí èmi ṣe ń fi eléyìí yan ọgàn àtàbúrò ẹ̀, ìjọ́ tí mo ti mọ̀ ọ́, mi ò regret pé ọmọ mi ń bá rìn, nítorí wípé ohun tí mo rí lára ìyàwó mi, ìjọ́ tèmi pẹ̀lú ẹ̀ ti jọ wà, ẹbí ẹ̀ ò wọlé wá parí ìjà fún ariwo, ẹbí mi ò dẹ̀ wọlé wá parí ìjà fún ariwo. In fact, tí nǹkan kan bá wà láàárín àmì tó dà pé ó fẹ́ rí gbọ́ mi, àwọn ọmọ ò lè mọ̀ nínú ilé tá a máa fi yanjú ẹ̀. Bó bá tẹ̀ fẹ́ yẹn bá ti fọ́ táàpù díẹ̀ báyìí wọn ẹ ṣáà mọ̀ òun wọlé pé ìjà ẹjọ́ ti kú sáké nìyẹn, but ẹ ṣe gan gbogbo tẹ́ bá pátá ìdá gbogbo tẹ́ fún náà wá. Wọ́n á fẹ́ tọrọ nǹkan kan mi mọ̀ bẹ́ẹ̀ máa lè ṣe fún mi o.
Ẹ̀yin ló náà rọ̀ wá yìí, ẹni tí wọ́n bá fẹ́
Thank you very much. Ǹjọ́ tí mo ti wọ yàrá ilé ni mo ti ń rí àwọn aṣọ bíi méjì mẹ́ta ẹ̀kan lórí ikọ̀ àwọn bàbá yín máa ń dọ́gbọ́n gbàgbé ẹ̀ náà nìyẹn. Ẹ kí nìyẹn? Ṣé màmá ò ṣe fẹ́yìn rí? Ẹ sọ pé màmá ò ṣe wọn gbàgbé ẹ sọ́dọ̀ yìí. Ẹ sọ fún mi. Now ẹ jọ̀ọ́ ẹ má yọ̀ǹda ẹ fún mi. Màá pe hòtẹ́ẹ̀lì mi ń sìn. Right? Pé kàn reserve the best place fún òun náà ní chief executive bẹ̀rẹ̀. Ṣé o ti yẹn sìn? At least for one week, ẹ jẹ́ kó àtọkọ̀ ẹ̀kan jọ̀rọ̀ gbádùn ara rẹ̀. So during that talk, 7 days tá à ń sọ yẹn, gbogbo nǹkan táwa bá fẹ́ máa bára wa
Àyànjá.
A máa ṣètò.
sọ, àá máa bára wa sọ lọ. Ṣé mo yọ̀ǹda màdà?
Àyànjá. Bàbá wa.
Yóò ti tọ́ báyìí. Thank you very much.
Bàbá wa.
Ẹ
Ọ̀gbẹ́ni I should go.
Ọlámi, come here, darling. You're welcome.
Ẹ sà ẹ bá mi bá mi sọ̀rọ̀.
Kí ni ẹ máa?
Ṣé nípa contract yẹn, bàbá mi bá ọmọ mi sọ̀rọ̀.
Ṣé ti contract tí wọ́n bá wá? A dá contract ẹ sọ́nà mẹ́rin tẹ́lẹ̀ ni. Tó rẹ̀ pé ìdá kankan ní 200 million kan ní ìdá kan yẹn. The whole four is yours now. Yes.
Mi tẹ̀lé fẹ́ ní ọ̀rọ̀ contract ọmọ àdàbẹ̀ ní pé nǹkan tí mo wá wá nìyẹn.
Ee gbàgbé the whole four ọ̀nà mẹ́rin tó kù yẹn, ẹ̀yin lè máa lọ ṣe tó bá rẹ̀ ń fẹ́ pè fún wa.
Thank you.
In fact, mo guarantee pé 70% of payment up front wọ́n á fún yín kẹ́ lọ ṣe lọ ṣe. Ọlọ́run àgbàdo wa. Àbá kẹyẹ tó lọ sìn á bá ń gbé envelope yẹn wá.
Kò sẹ́ni kankan tó tọgbọ́n ayé ní kókó mẹ́ta ṣe ṣíṣe òǹkàgbà.
Ẹ ṣe ẹ ṣe Thank you so much.
Àdánwò ńlá kórì máa gbé kò wá níwájú. Kò sóhun kankan tí sùúrù ò lè ṣe. Ọgbọ́n borí ohun gbogbo. Ẹni bá lóye o, ohun gbogbo ló ní. Ẹ máa yára láti gbọ́, ṣùgbọ́n ẹ máa lọ́ra láti hùwà o. Rò ó, rò